Tó, mo tún kí wa o. Mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi kedere. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Lórí ìkànnì Ìtàn Yorùbá náà ni a sì tún wà. Tí a bá gbàgbé, ọ̀rọ̀ kan ni à ń bá bọ̀ láti rògbàyàjọ ìjẹta. Àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe àtìlẹ́yìn fún ètò wa Ìtàn Yorùbá, torí pé àwọn kan bẹ tó ṣe pé wọ́n ń ṣe àtìlẹ́yìn ńlá fún Ìtàn Yorùbá. Kódà ṣíṣe àtìlẹ́yìn wọn, wọn ò fi sí pé ká máa dárúkọ wọn àtọ́rí pé báwọn ṣe wá ń ṣe tó gbé tọ̀sán ti òru ni wọ́n sì ń sapá wọn pé bò ní àṣà wa àti ìtàn wa, bò ní ò ṣe ní wọ́ọ̀kùn tí ò ṣe ní parẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ tẹ́ fi hàn fún ìtàn Yorùbá, pàápàá lórí lílọ bíbọ̀ àti fún àwọn irinṣẹ́ tí à ń lò fún ìtàn Yorùbá. Mo dúpẹ́ gidi gan ni. Mo dúpẹ́ bẹ̀ látòrí àwọn bàbá wa Alhaji Bashir Alade. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín fún gbogbo ìgbà, fún gbogbo ìgbà láti jẹ́ má jẹ́ kí ìtàn wa àti àṣà wa kó parẹ́. Bákan náà, mo wá dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá káàkiri tìbútòrò àgbáyé, tó ṣe pé bá a ṣe ń sọ, Ọlọ́run jẹ́ pé ká máa gbé yẹ̀wò, ó sì ń yé wa, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan bẹ tó ṣe yí pé ìmọ̀ wọn kúrú, ìròrí wọn sì kúrú. Èyí tí wọ́n bá ti wí sí wọn náà ni wọ́n ń gbé iná, wọ́n sì ń gbọ́ káàkiri. Irú wọn, wọn ò ní ìmọ̀ nípa tí ń lọ láwùjọ èèyàn, wọn ò sì fẹ́ láti gbìyànjú láti gba ẹ̀kọ́ pé bó ni nǹkan ṣe rí, bó ni nǹkan, ibo ni nǹkan dé dúró. Tí a bá gbàgbé, a rí wípé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó bani nínú jẹ́. Mo ṣe ètò ní bóyá ìjẹta tí mo ti ṣàlàyé nípa ẹ̀sìn nílẹ̀ Yorùbá, tó ṣe pé nílẹ̀ Yorùbá lọ́dọ̀ tiwa, ìfẹ́ làwọn bàbá wa fi ń bára wọn ṣe, tó ṣe wípé wọ́n jẹ́ àmọ́ pé ẹ̀sìn ní, àṣà ní, ká dé fìlà àṣà tiwa, ká lo ìlẹ̀kẹ̀ àṣà tiwa ni, ara nǹkan ẹwà tiwa ni nílẹ̀ Yorùbá. Oríṣiríṣi báyẹn, aṣọ wa wíwọ̀, àwọn oríṣiríṣi àwọn aṣọ tí à ń wọ̀ nílẹ̀ Yorùbá ṣáájú kí ẹ̀sìn Islam àti Christianity ó tó dé, ó póríṣiríṣi. Tá a bá ráwọn aṣọ ilé, á ti mọ̀ pé àwọn ológun ni, àwọn ọlọ́bàtálá ni, àwọn oníṣàngó ni, àwọn ọlọ́ya ni, olóṣòkò ni, bámbámbámbámbám, á ti mọ̀. Àbáyé ti rí ìmúra ilé, á ti mọ̀ pé ọmọ ọba ni. Tá a bá ti rẹ́ni, kábíyèsí ní ń bọ̀ ẹ̀. Tá a bá ti lélẹ̀, àwọn ìránṣẹ́ ọba ni, ẹmẹsẹ̀ ọba ni, ìlàrí ọba ni, á ti mọ̀. Oríṣiríṣi àwọn akọ́dọ̀ ọba á ti mọ̀, torí látara àwọn ìmúra tí à ń mú, torí pé ó ń jẹ́ ká dá ọ̀tún mọ̀ sí òsì. Nígbà tí ẹ̀sìn Islam wá bẹ̀rẹ̀ sí ní wọ ilẹ̀ Yorùbá, a sọ fún wa bó ṣe jẹ́ pé àwọn ọba ni wọ́n ń tẹ́wọ́ gbà, tí wọ́n sì ń fún àwọn àáfàá ní ilẹ̀ tí wọ́n fi ń kọ́ mọ́sálásí. Tó gbogbo mọ́sálásí tí àwọn mùsùlùmí bá ń kọ́ pátá, ọba ní ń tẹ́wọ́ gbà wọ́n, ní sì ń fún wọn nílẹ̀. Ìdí náà tó ṣe yí pé gbogbo ìlú ìṣẹ̀ǹbáyé nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá débẹ̀, ẹ máa bá mọ́sálásí lẹ́gbẹ̀ẹ́ ààfin. Mọ́sálásí yìí jìnnà sí ààfin ọba nílẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé ni mò ń sọ o. Tó bá jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé, mọ́sálásí ẹ bá ti ń dé ààfin báyìí. Mo sì mú àpèjúwe irú ẹ̀ wá pé tá a bá lọ káàkiri dòní, tí dé Ọ̀yọ́ ni, tí dé Ilé Ifẹ̀ ni, tí dé Jẹ̀bú ni, tí dé, ẹ máa bá gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni wípé mo ṣe wí gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Kò sí nǹkan mìíràn tó jẹ́ kí àwọn ọba àtàwọn ìjòyè kí wọ́n tẹ́wọ́ gba Ìsìláàmù. Wọ́n rí wípé ọpọlọ ni wọ́n mú wá, làákàyè wọ́n mú wá, ìpèpè wọn pẹ̀lú ìwà àrẹ̀lẹ̀ ni. Táwọn ọba bá délé, táwọn àáfàá ńláńláńlá tó ṣe pé irú àwọn àáfàá tó ṣe pé Ọlọ́run ti dárú wọn lọ, àtúnbẹ̀ náà kọ́ lọ́njọ́ àtúrírú àwọn àáfàá ńláńláńlá bẹ́ẹ̀, àwọn tó gbé wọ́n rí ayé sá. Tí wọ́n bá délé ọba, wọn ó tó bá búbú lé ọba ni. Tí ọba bá ń bá wọn sọ̀rọ̀ pẹ̀lú ìrẹ̀lẹ̀ ni. Kí ló jẹ́ ó rí bẹ́ẹ̀? Nígbò ṣe pé wọ́n mọ ọmọ ìlú ni wọ́n, wọ́n mọ àpọ́nlé. Tẹ́ bá wo Ìbàdàn, bàbá wa ìmáàmù Ìbàdàn ti àná kọ́ ni, ìdílé ọba Mọ́tànmí Òṣogbo ni wọ́n.
Ṣerú ẹni tó wá jẹ́ pé òun gangan fúnra rẹ̀ ilé ọba ló ti wá, tó wá di àáfàá tó gbajúmọ̀, tí ò ní lè pọ́n ọba lé? Yóò pọ́n ọba lé. Nígbòsí pé ọmọ ọba ni, yóò pọ́n ọba lé. Tàbá wò báwọn, tàbá lọ káàkiri àwọn ìlú àbí ìlú Ìwó tó ṣe yí pé ọba Olúwo Aláwùsá gangan ni ìmáàmù àkọ́kọ́ ilẹ̀ Ìwó, ọba ni, ó sì tún ní ìmáàmù àgbà ilẹ̀ Ìwó. Òní ó kírun yídì fún wọn, òní ó kírun jímọ̀ fún wọn. So irú èyún ṣe ni àwọn ọmọ tó bá wá bí wọn ò ní lè pọ́n àṣà lé, wọn ò ní lè pọ́n ọba lé. Ìkànnù ìdí tó pé nílẹ̀ Yorùbá a sì ní tá à ń pè ní okùn ẹbí. Ìjẹ́ mùsùlùmí, ìjẹ́ Christian, ìjẹ́ babaláwo, ìjẹ́ onífá ni o, ìjẹ́ oníṣàngó ọlọ́ya ni o, oríṣi ọlọ́bàtálá ni o, ọba à ń sin ọba lùfọ̀n ni o. Kò sí oríṣiríṣi òòṣà tá a bá ṣe nílẹ̀ Yorùbá àbẹ́sìn ìbílẹ̀ tá a bá ń ṣe, tá a bá àkọlura wa torí pé àmọ́ra wa àtòjọ pààlà lóko ni. Ọmọ oníṣàngó àtọmọ àáfàá àtọmọ bàbá pásítọ̀ wòlíì, wọ́n jọ máa sun isun jẹrin, tí wọ́n jọ jókòó, tí wọ́n jọ máa tó jọ máa sọ̀rọ̀. Ah, tí nǹkan kan bá ṣe oko ẹnìkan, ah, bàbá oníṣàngó ní mi náà yẹ kíní, ah, mo dóko rẹ lánàá, mo rí pójú ìsọsẹ́ nínú oko rẹ, tí ó sì mọ tara inú. Bàbá wa Mustapha Sugulul, kọ́lọ́ bá wa kẹ́ bàbá Mustapha Sugulul, wọ́n sọ ìtàn kan nínú tẹ́psìrì wọn, torí gbà tẹ́mi wà ní Ìsọlọ̀, tẹ́psìrì bàbá wa Mustapha Sugulul lèmi máa ń gbọ́, tẹ́ni dárúdáwà ilé kéwú ńlá ní Ìsọlọ̀. Bàbá wa Mustapha Sugulul náà sì jẹ́ ọmọ kí bàbá wa Sheikh Adam, bàbá wa ní Agége, onímọ̀ Agége alẹ́ Àfíríkì, onímọ̀ Áfíríkà, onímọ̀ àgbáyé. Bàbá ní pé fámìlì ẹ̀gbọ́n bàbá àwọn kan ń bẹ, wọ́n ní máa ń gbé eégún eléégún ní tààràtàrà, torí bàbá tó bí bàbá wa Mustapha Sugulul àáfàá làwọn náà. Wọ́n lọ́wọ́ adijọ́ kan, òjò wá ká òrùlé ilé bàbá àwọn. Wọ́n ní bàbá yìí wá gbọ́, ọwọ́ wá, ó sì ń sun ẹkún, tó ń sun ẹkún pé ah, wọ́n ní bàbá àwọn ní tí wọ́n á ń da lákẹ́, eléégún ni òun o. Bàbá tó bí bàbá wa Mustapha Sugulul Sunusi, mùsùlùmí làwọn. Ẹ wo ìṣe eléégún lọ́wọ́ á wá, ọ gbọ́ pé òjò ka òrùlé ilé àbúrò rẹ̀, ìsì ń sun ẹkún. Ẹ wo ìṣe Ìkírun ní o, Ìkírun ìlú wa, Ìkírun Àgùnbẹ́ onílẹ̀ òbí kan náà ni wọ́n o. Ní bàbá wa Sugulul, ọmọ Ìkírun ni wọ́n. Bàbá ní àmọ́jọ́ tó bá ti gbé eégún rẹ̀, yóò rọra máa lọ jẹ́, kò ní yálé bàbá àwọn. Tó bá bẹ́ ẹ̀kú rẹ̀ lẹ̀, tó bá fẹ́ rí bàbá fún ọ̀rọ̀ ẹbí, wọ́n jọ sọ̀rọ̀, wọ́n jọ jẹun, wọ́n jọ ṣe. Bàbá àwọn náà lọ kí nlé ẹbínú ẹbínú tẹ́nìkan kan ò sí para wọn, ẹnìkan kan ò sí bára wọn jà. Ẹ̀sìn Islam amúwásílẹ̀ Yorùbá ni. Ibi ìkọ́ni Mecca, ibi ìkọ́ni Medina tánàbí gbé. Wọ́n mú ẹ̀sìn Islam. Ẹ̀sìn Christianity amúwásílẹ̀ Yorùbá ni. Ibi ìkọ́ni Jerusalem tí Jésù gbé, wọ́n mú wá sílẹ̀ Yorùbá. Nígbà tẹ́ ẹ sì dé, ẹ ti mọ̀ pé kèfèrí làwọn tẹ́ ẹ wá bá, ẹ ti mọ̀ pé abọ́gibọ̀pẹ̀ ni wọ́n, ẹ bá wọn jà pẹ̀lú sùúrù, ẹ wá gba tiwa. Èyí tẹ́ ń ṣe yí ọ̀dà làwọn bàbá yìí fi gba Islam, làwọn bàbá yìí fi gba Christianity. Mo ti sọ fún wa rí, nígbà wọn ò mú Christianity wá sí Ìbàdàn, ilé baálé Olúgbòde ni wọ́n ti pe ìpàdé, wọ́n dá Ifá, tẹ́bẹ̀rẹ̀ sí ní dá Ifá pé ṣé ká gbà wọ́n àbí ká má gbà wọ́n. Wọ́n bi Ifá léèrè ọ̀rọ̀. Ifá dẹ̀ ni wọ́n gba Christianity. Ifá ni wọ́n fi gba Christianity. Ifá ń jó yé wọn yí pé pẹ̀lú tí wọ́n mú wáyé o, yóò mú ògo àti ọlá bá ìlú Ìbàdàn ni. Ẹ wá wo Ìbàdàn lónìí láyé, ẹ wo Ìbàdàn lónìí láyé. Ifá tí wọ́n dáńgbà wọ́n gba Christianity Ìbàdàn, kò sí gbogbo tàtà bá sọ nípa bí Christianity ti dé Ìbàdàn, bí wọ́n ṣe gba Ìbàdàn, wọ́n mọ̀ jóyè yí pé wọ́n dá Ifá ni. Bó sì ti sọ fún wa nígbà wọn wá dá Ifá nǹkan tí Ifá ni wọ́n gbà wọ́n ọ̀dà o. Ilé taláwàá fi èyìnbó Jámánì, èyìnbó Germany ló mú Christianity kọ́kọ́ wọ Ìbàdàn. Ilé ibo láàfin sí ọ̀dà Lánàṣẹ̀. Lánàṣẹ̀ ń jẹ́ olóyè kéékèèké, àmọ́ láwọn olóyè àgbà bíi 10. Ẹ̀tọ́ wá jẹ́ olóyè kékeré nínú wọn, Lánàṣẹ̀, ọ̀yà ìwọ ni kó lọ tọ́jú òyìnbó yìí. Lánàṣẹ̀ sì ń jẹ́ olóòṣà àbílẹ̀ ńgbà náà, kìí ṣe mùsùlùmí, kìí ṣe kírísítẹ́nì. Ilé rẹ̀ wọ́n fi òyìnbó yìí wọ̀ sí. Ọ̀ṣúndínà sì ń jẹ́ mùsùlùmí, tó ṣe yí pé olólórí gbogbo mùsùlùmí. Ọ̀ṣúndínà bàbá páńpá, ó ń jẹ́ mùsùlùmí tààràtààrà, olólórí gbogbo mùsùlùmí. Ọ̀ṣúndínà òjòyè àgbà sí ni, kò wá, ó sì ń takò pé kí wọ́n má gba Èyìnbó tó mú Christianity wá lọ́wọ́ kọ́ takò inú àwa bí débi pé kó wàá kọrí sílé Lánàṣẹ yìí pé ẹ̀hẹ́n, ìwọ lọ gbà sọ́dọ̀, ìwọ nílùú ni ọmọ mú lọ kọ́ lọ kó gbọdálé Lánàṣẹ, ó lágbára ju Lánàṣẹ lọ. Ó fi ilẹ̀ pé ṣé tí ìlú sọ pé àwọn fẹ́ ni. Ẹ wá wo Lánàṣẹ, ọmọ tí Lánàṣẹ wá bí, ọmọ rẹ̀ ló wá bí Usmanu Lánàṣẹ, tó wá jẹ́ àfáà tó lókìkí, tó lóko ní gbogbo ilẹ̀ Yorùbá àti nìbàdàn. Ìgbà nìkan sọ pé wọn ọmọ tí ń jẹ́ Lánàṣẹ nìbàdàn, irọ́ nípa bí a nìbàdàn Lánàṣẹ ìmọ̀ mi ẹgbọ́ àáfàá wo ní jẹ́ Lánàṣẹ? Kì í ṣe pé wọ́n ẹ̀sẹ̀ máa júwe Lánàṣẹ, kò sẹ́ni tó lè béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n sọ bí tí Lánàṣẹ wà fún. Kí bàbá tiẹ̀ náà kó ti pa òyìnbó ńjọ́ náà lọ́hùn, torí pé kí lẹ fẹ́ mú wá. Bàbá tiẹ̀, bàbá bàbá ti Usman Lánàṣẹ tó gba òyìnbó láàyè, kìí ṣe mùsùlùmí, kìí ṣe kírísítẹ́nì. Ẹ wá wò ó, kò torí ẹ̀ wá ṣe kírísítẹ́nì tẹ́ wá tó wá fi wọ̀ sílé rẹ̀, Islam ló wá ṣe. Kọ́sùn dínà ti wá dà lúrú ńgbà náà. Lónìí olónìí, ìsìláàmù lọ́dọ̀ àwa òpìtàn oníwádìí ìjìnlẹ̀ la mọ̀ yí pé ìsìláàmù pilẹ̀ Ọ̀ṣúndínà gbé ìsìláàmù wọ Ìbàdàn ni. Kò ìjà àáfàá àwọn kò tó ti Lánàṣẹ, kò tó ìjẹ́ àáfàá ilé àwọn Ọ̀ṣúndínà, kò tó ti Lánàṣẹ. Tá àáfàá bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ńlá àáfàá ni, ṣùgbọ́n pé wọ́n wá wọ́n nípa nínú ìsìláàmù o, wọ́n gbajúmọ̀ nínú ìsìláàmù, kò tó ti Lánàṣẹ. Bílẹ̀ Yorùbá ṣe rí nu. Ilẹ̀ Yorùbá, Ọlọ́run fún wa ní làákàyè torí pé a kó èèyàn mọ́ra. Àyíṣì Yorùbá èsì sádédé hùwà ẹranko. Nígbà táwọn bàbá wa ń hùwà tí ò da, ẹ̀sìn dé ọ̀gbálẹ̀, ẹ má fi èèyàn bọ̀rìṣà mọ́, ẹ má fi èèyàn ṣètùtù mọ́. Wọ́n gbà kó lọ́wọ́ àwọn bàbá wa. Ìdí tó pélé Yorùbá, ẹ̀mí jọ wá lójú, ẹ̀mí jọ wá lójú, torí pé ẹni tí ẹ̀sìn bá lọ́wọ́ àwọn bàbá wa, nǹkan burúkú ni, wọ́n sì gbà kúò. Ìní pé kí ni láàrin ọjà, ẹ̀ẹ́dà àárín ọjà kan ẹ̀ ní borí èèyàn bẹ̀. Wọ́n lè láwọn fi ń bọ̀gùn ọjà, wọ́n láwọn àlejò ni, wọ́n lè ní ẹ alálẹ̀ ló ń fẹ́ gba nǹkan, wọ́n lè ní ẹ lọ mú èèyàn bíi 10 wá ọjà àbá nìbàdàn, wọ́n máa bẹ orí èèyàn bẹ̀ ni wọ́n máa fi ọ̀sẹ̀ o, ẹ lọ bẹ́rí ẹ̀ síbẹ̀. Ọmọ èké náà wọ́n sì fẹ́ mọ́ ọmọ èké kọjá ń bẹ, ó sì máa wòwò kú wò. Ẹ bá fẹ́ ṣètùtù ìlú, tí Ìbàdàn bá fẹ́ lo ogun, tí n tó ti bá fẹ́ sọ ìtàn ẹni tí wọ́n máa fi ọ̀kọ̀ gun ni tẹ́jú ó fi tán lára rẹ̀, yọ jẹ̀rora kú ni. Ilà àwọn Islam rí ní Christianity rí, ẹ fi gbogbo eléyìí lẹ̀. Sẹ́yìn náà gbàdúrà kí wọ́n sọmọ yín báyìí. Wọ́n sì rọra ń pa kinní yẹn rẹ́, ó sì ń kú òǹbẹ̀, ó sì kú òǹbẹ̀ títí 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 táwọn òyìnbó tí wọ́n fi fòpin sówó ẹrú. Ilẹ̀ Yorùbá nù, àwọn tí ọ̀dà tí wọ́n bá lọ́wọ́ àwọn bàbá wa, wọ́n gbà kú ò, àwọn bàbá wa ò sì bínú. Tẹ bá fẹ́ ṣe òṣàbílẹ̀ yín, gbogbo tí ń gbọ́ odidi èèyàn, ó lè gba màálù, ó lè gbé ewúrẹ́. Ewúrẹ́ la fi ń bọfá, àì fi èèyàn bọfá. Àgbò làwa mùsùlùmí fi ń bọ, la fi ń paléyá, àgbò la fi ń jọ́sìn gbà léyá, àì fi èèyàn paléyá. Wọ́n sì parẹ́. Àwọn tí wọ́n bá ń yọ ọ́ ṣe, wọ́n ń yọ ọ́ ṣe ń kọ̀rọ̀ ni. Ẹ̀mí nù débi pé ẹran tá a pa nígbà léyá, ṣẹ̀ríà ń bẹ lórí rẹ̀. Ọ gbọ́dọ̀ pọ́n ọ̀bẹ tí ó mú, o sì gbọ́dọ̀ fi etí rẹ̀ bó lójú, mẹ́jọ ó rí ọ̀bẹ tí ó fi pa. O sì gbọ́dọ̀ pa nípa ànira, o gbọ́dọ̀ yún dáadáa lẹ́ẹ̀kan. Kódà nínú ṣẹ̀ríà Ìsìláàmù, tó bá ń pa ẹran lọ, tọ́bẹ̀ wá kú, tó wá yọ ọ̀bẹ kú, ó ti di gífà. Apá kan àwọn oníṣẹ̀ríà ni pé tí wọ́n bá fún yàn lọ́bẹ míì, ọ̀bọ ń gbẹ́dọ̀ kanra wọn tí ó fi bọ́ sọ́rùn ẹran padà. Pé ọ̀bẹ wa ọwá ti ń dú ẹran lọ, kò tí ì wàá kú tán, ọkàn yọ ọ̀bẹ kúrò ní nígbà tọ́bẹ yẹn ò mú, gífà ni. Pé má fi ara ní, má fi ara ní ẹran. Kí ló dé táwùsè fi jẹ ìgbín? Èbí tó ní pé báwa ṣe máa ń ṣe ìgbín ni pé omi ó ti hó, àwa máa jù ú ní omi gbóná. Àwọn omi ṣẹ̀ríà ni pé a nǹkan burúkú ni. Ìsìn bẹ nínú tíra tẹ̀síìrì, kí lorúkọ ẹ̀, ṣé kìsọ́sùlẹ̀ àǹbíyá ẹ̀ ní bùnú kẹ̀síìrì. A gbọ́dọ̀ fi iná pa ẹ̀dá Ọlọ́run kan pé a fẹ́ pa nǹkan o, àwa dáná sun. Ànábì Ọlọ́run kan kọ́ ni sànábì Dáúdà náà ìmọ̀lẹ́ tí ń jẹ́ bá ànábì Sùláìmọ̀ ni, tí kẹ̀kẹ́ ta tó wá sí ìtẹ́ rẹ̀ ń bẹnu tíra ń bẹ̀, ọ wá dáná sun gbogbo àwọn kẹ̀kẹ́ tó bá ń bẹ̀ ní wá ìwà dé pé àà ìkẹ́ tó sí ọ tó bá tiẹ̀ fẹ́ dá, tó bá mọ̀ pọ̀ fẹ́ pa pé ò lè lámùmọ́ra, Ìkan tó ṣe wá dáná sun gbogbo wọn pé sọ ọmọ pé odidi civilization kan ló pa yẹn. Islam nìyẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn à ń di oníwàásí lónìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn à ń di pásítọ̀ orí afẹ́fẹ́ lónìí. Ẹni tó ṣe pé tá bá ti rí èèyàn, tá bá ti rí mọ́sálásí, àáfàá náà ni. Tá bá ti rí èèyàn títí lọ ṣọ́ọ̀ṣì déédéé, àáfàá ni. Tí ó mọ Báíbù láti Genesis dé Revelation, tí ó mọ Kùránì láti Súrátù Fàtí àdé Súrátù Nọ́ọ̀sì. Ẹlòmínà ọ̀lẹ ọ̀lẹ bàtì ọbọ̀ ilé Ifá tóun náà bá ti ṣe rádaràda tí ò rí kan ṣe kan, ọba ti mú àtàmọ́ mátàmọ́, yọba ló ń lọ kọ́ 16, ó ti dó ń fánù. Irú wọn wà mọ wí rádaràda, lọ̀rọ̀ ẹ̀sìn ò ní yé, lọ̀rọ̀ ẹ̀sìn ò ní yé. Wọ́n wà bọ́ sórí afẹ́fẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbúgbà wọn mọ̀ bu àwò tí àlùkùránì sì sọ fáwa plain plain nínú àlùkùránì yìí pé ẹ má bu Ọlọ́run wọn o, kí wọ́n má bàa bú èmi Ọlọ́run ti yín náà. Bọ́ ọ bá bó ń Ṣàngó, tó bá ní tó ṣépè fún Ṣàngó, tó bá ṣépè fún Ọlọ́run àwa mùsùlùmí, ìwọ ló fà á, torí Ọlọ́run ti sọ. Nígbà ẹsẹ̀ wàá sọ fún wọn lọ́wọ́, wọ́n ti sọ fún ayé pé àlùkùránì àṣọ ó sì ń pèrè láàfáà ọmọ pé yóò bẹ́ẹ̀ àlùkùránì, kí lọ wá ń jẹ́ àáfàá lé lórí? Wọ́n borí afẹ́fẹ́, wọ́n máa lana ya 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 lọ empty headed tí ò sí kankan lórí wọn. Wọn ò mọ̀ dájọ́ ẹ̀sìn wọn. Ẹbẹ́ ẹ ti ẹ̀bí pé kí lẹ́ńtà ń pè ní fíkìú, ẹ mọ̀ wíwá dáadáa pé níta bá ní pé fíkìú, kí ni ìtumọ̀ fíkìú nú èdè? Ẹni kọ́ sọ ẹ dáradára kó kọ́ sọ ìwọ́tọ̀ kéèyàn tó lè jẹ́ àáfà, àáfà ó gbọ́dọ̀ gbọ́ fíkìú yé. Bí Ìlọrin ṣe jẹ́ ìlú ìmọ̀ tó jẹ́ Mọ́kà ilẹ̀ Yorùbá, wọ́n máa ń respect Ìbàdàn nípa fíkìú, wọ́n máa ń respect Ìbàdàn. Kí ló dé fà á? Gbogbo àwọn bàbá tiwa tábà tó wà kékeré, ọmọ kéwọ́ ọmọ kéwọ́, fíkìú wọn mọ̀ láyé yín pé ìdájọ́ ẹ̀sìn ni, bẹ́lẹ̀ ṣe rí ni, bẹ́lẹ̀ ṣe rí ni. Sábàdẹ̀ ti gbọ́ ìdájọ́ ẹ̀sìn, ẹ̀sìn ó yé ọ. Tó bá pèrè ní Christian tó ti mọ̀ ìdájọ́ ẹ̀sìn, òfin mi ní bí òfin ṣe yóò yé ọ. Bó bá jẹ́ onífá, bó bá jẹ́ olóògùn, àwọn ẹsẹ̀ fá, àwọn ẹsẹ̀ fá tí ń tọ́ka Ìsìláàmù sí nínú fá ni. Wọ́n ní ká mómi ká fi bọ́jú, ká mọ́dò ká fi wẹ̀. Á díá fún bàbá mọ̀lẹ́ abẹ̀wò gbàgẹ̀rẹ̀ tó ní kò sẹ́ni méjì tí ń ṣèjọba dáyédọ̀rùn lọ. Sékè ẹsẹ̀ fá àbẹ́sẹ̀ fá àtòní ni ẹsẹ̀ fá tó ti lé ní 500 years. Ṣé ẹsẹ̀ fá àtò ká mómi ká fi bọ́jú, ká mú omi ká fi bọ́jú, ká mọ́dò ká fi fọsẹ̀, àlùwàlá kan á díá fún bàbá mọ̀lẹ́ abẹ̀wò gbàgẹ̀rẹ̀. Iná ní Jàlámí Àlìkínbà tó ní kò sẹ́ni méjì tí ń sìn ju ọba dáyédọ̀run lọ. Àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, wọ́n máa ń dá Ifá ni. Ifá ní ọ̀sán fún ẹgbẹ́ ẹ̀mọ́ ọmọ yín yìí lọ. Bàbá wa ìmáàmù Ìbàdàn ti àná, bàbá wa ìmáàmù Ìbàdàn ti àná, Igbó Ọ̀rà nílé ìyá wọn. Igbó Ọ̀rà tí mo wà lọ́sẹ̀ tó lọ níjẹjẹ, Igbó Ọ̀rà nílé ìyá wọn. Wọ́n dá Ifá lórí wípé ọmọ yìí èèkàn ní ọ̀yà, àfáàsì ní pẹ̀lú rádaràda. Bàbá wa kan sì ń bẹnu àwọn àfáà ńlá ń bàdàn. Òun sin ọ̀rẹ́ rẹ̀, àìmọ̀ ìgbà kéèyàn wà kéékèèké, ó sin ọ̀rẹ́ rẹ̀ lọ sílé onífá. Ńgbò débẹ̀, ọ̀rẹ́ rẹ̀ òun sì dúró ń ta wá. Nígbà wọn ò gbé fásánlẹ̀, Ifá tó yọ, ìwọ gan ọ̀rẹ́ rẹ̀ tí ń bẹ́ẹ̀ ta gangan ní fáyọ sí bábẹ́ mi wà lọ pọ̀ rẹ̀ ń wọlé. Wọ́n sì ṣàlàyé Ifá fún un. Bàbá kan ń bẹ lọ́dọ̀ tiwa, onífá tààràtàrà ni ní mẹ́tàlá lọ́dọ̀ wa. Ilé ìyá wọn ni wọ́n ti wọ́n jẹ, ṣé wọ́n jẹ asáwó Ìbàdàn? Wọ́n dà pé wọ́n bá dórí ọ̀tún olúwawo àbẹ́ndé olúwawo gẹ́gẹ́ fi kú nílẹ̀ Ìbàdàn. Àbúrò wọn Alhaji Maminu, àáfà pọ́nbélé, ń bẹ lókè àdó. Ẹ bá dókè àdó, ẹ bèrè Alhaji Maminu, ẹ wá lẹ̀ bèrè Gani. Bàbá yìí ti lọ Mẹ́kà kó tó do onífá gan tààràtààrà. Táwọn gba àwọn bàbá wa sọ pé tí ọba wẹ̀ padà sí Islam yóò tó Mẹ́kà lọ ni. Àwa wá wà kékeré, ọmọ ìyá ọmọ bàbá lòun àtàlájì Mámínù. Aláàjì Mámínù àkọ́bí tiwọn lẹ́kan, ọ̀rẹ́ tímọ́tíwá ni wá, ọmọ mẹ́tàlá kan náà jọ ni wá, àjọṣe kékeré ni. Tí bá wá ń lọ, kò torí pẹ̀gbọ́n bàbá òun ti donífá ká mọ̀ wàá lọ ọbẹ̀, àjọ lọ tẹ́ bá ń gùn káàjọ mọ́ bá wọn gùn ni, torí pé à ń lọ bá wọn ṣiṣẹ́ gẹ́gẹ́ bí bàbá wa. Ó wá àdìjọ́ náà, àwọn èèyàn wá ń wọ́dọ̀ wọn. Ẹlẹ́ bá dé wà yóò dáfá, bítọ̀ bá dé wà yóò dáfá. Mo ní èmi náà jẹ́ kínní yìí wò tó láti ilẹ̀ ní ká máa ṣèwádìí nǹkan. Èmi náà bá mú láyé ìgbà wọn àpòwò ní ₦10 ni.
Ìlè gbàgbé nǹkan náà tí ó dùn fà ní gbogbo. Mo sì wá dán wọn wò bí ẹ̀ márùn-ún ìtìjọ́ pẹ́, torí mo fẹ́ mọ̀ pé ṣé irọ́ ní bẹ́nu kínní ní àbó òótọ́. Ẹ̀ márùn-ún, ifá kan náà ni wọ́n ń dá fún mi tí wọ́n sì ń kì í fún mi. Ìtẹ́sí sọ má ti dá fáwọn gbọ́kọ̀ òkè ọwọ́ ọ̀fà bọ́lu. Wọ́n sì dá, wọ́n sì kí fáwọn bám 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 pé ẹni àpèsè ni ọ́ tó gbó kìkì rẹ̀ ọ́ tàn káàkiri àgbáyé. Nígbà náà, mo rò pé JS1 ni mo wà nígbà tí mo ń sọ yìí, JS1, ń lè gbàgbé. Ṣé ìgbà tí wọ́n ti wá sọ́hun, àbí ẹni tó kọ́kọ́ rí ànábì wa Muhammad pé ànábì Ọlọ́run lélẹ̀, ṣé mùsùlùmí ni? Kò tí Islam. Àwọn Júù ló kọ́kọ́ rí, àwọn Christian ni wọ́n kọ́kọ́ rí pé Muhammadu yìí mùsùlùmí ni. Onífàlẹ̀ rí yàn. Hospital tẹ́ bí àwa yìí sí, Catholic hospital, Catholic Olúyọ̀rọ̀ Catholic hospital, kìí ṣe mùsùlùmí lónìí. Àwọn òyìnbó Catholic gbà táwọn ń bọ̀, wọ́n múlẹ̀ nǹkan mẹ́ta ni wọ́n mú wá. Wọ́n mú ìyìn rere, ẹ wá gba Jésù, wọ́n mú wá. Ẹ bá ti gba Jésù o, yọ gbà yín làwọn olólùwà àtolùgbàlà. Ṣé wọ́n parọ́ ni? Ẹ kúrò nínú ẹbọ tẹ́ ẹ̀ ń ṣe, ẹ kúrò mí kẹ́ ẹ máa pààyàn, kẹ́ ẹ máa kógun jara yín, yọ gbà yín là, ẹ rí gbàlà lọ́dọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n mú iléèwé wá. Ẹ wá kẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ bá kẹ́kọ̀ọ́, British ó lò yín kú. British ò mú iléèwé kankan wá. Àwọn mission ni wọ́n mú iléèwé wá. British wá jà wá lólè ni. Ìkẹta ní ìwòsàn. Bẹ́ẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ilé ìwòsàn, wọ́n ń kọ́ ilé ìwòsàn. Ẹ lọ wo Olúyọ̀rọ̀ Catholic Hospital, ẹ lọ wo Olúyọ̀rọ̀ Catholic Hospital, ẹ dẹ̀ lọ mọ gbogbo ìlú táwọn Catholic nílé ilé ìwòsàn wọn sí ní tí wọ́n mú wá nù. Àwọn bàbá tí wá sì rí wọn pé kiriyó ni wọ́n. Dógó, àwọn ilé dógó tọ́talẹ̀ fún wọn, mùsùlùmí ni wọ́n. Ilé dógó lólúyòrò, kìí ṣe Olúyòrò Òkè Ọ̀fà, Olúyòrò dógó ni. Àwọn ará Òkè Ọ̀fà ńlọ́wọ́ bá wọn ralẹ̀ lọ́dọ̀ àwọn ará dógó. Kò sí tí jẹ́ Olúyòrò Òkè Ọ̀fà, Olúyòrò dógó. Òkè Ọ̀fà bàbá àṣàlẹ̀ làwọn tó wá bá wọn ralẹ̀ lọ́dọ̀ àwọn ará ilé dógó. Àwọn àtàwọn dógó, odò tẹ́rẹ́ Olúyòrò odò nísìnyí jólúyòrò ńlọ́la mọ́tàlá Òkè Adú àti Olúyòrò dógó lọ́là wá méjì. Ọwọ́ àwọn mùsùlùmí wọ́n sì ti rà á, iná sì ti kọ́ hospital. Ẹ wá wo iye ẹ̀mí tẹ́ ti gbàrà lọ́sibítù nílé ìwòsàn, hospital táwọn Olúyòrò Catholic hospital kọ́. Ẹ wá wo iye ẹ̀mí tẹ́ ti gbàrà. Àwọn bàbá wo ò sì sọ yí pé láíláí, haram, haram, a lè lọ gbà wòsàn nílé ìwòsàn Christian. Ṣèbí ànábì, nọ́ọ̀sì tí ànábì gbà tí ń tọ́jú àwọn èèyàn, ṣèbí Christian ni. Gbogbo àwọn tó bá lọ sógun tó ṣèṣe lójú ogun, ẹ̀ ní sọ gbogbo eyín fáwọn èèyàn o tí ń ṣèṣe lójú ogun, Christian ní nọ́ọ̀sì tí ń tọ́jú àwọn èèyàn. Ṣe ẹlẹ́rìí ayé àlùkùránì yìí pé aṣọ oúnjẹ wa lẹ́tọ̀ọ́, oúnjẹ àwọn Kírísítẹ́nì alẹ́ jẹ́? Kùránì ló sọ. Islam ẹ̀sìn ẹ̀sìn ẹranko, ẹ̀sìn olórí pípé ni alàwa fi gbàgbọ́ yé nílẹ̀ Yorùbá la fi gbàgbọ́ yé. Kò sì sí nǹkan míì tó jó rí bẹ́ẹ̀ ni pé àṣẹ ń wá láti ibì kan, ọ̀rọ̀ ń wá láti ibì kan. Táwọn àfáà bá ṣe gbogbo kinní tán, wọ́n wà lọ bọ́ba báyìí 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 ni ọba ó sì bá wọn fi àṣẹ lù ú. Pẹ̀lú pé wọ́n já àwọn onímọ̀, wọn ò fi tàwọn ọba ṣeré, torí wọ́n mà pọ́ba ló nílùú. Ṣé wọ́n ló nílùú ni? Sáàfáà ló nílùú ni? Àáfàá bàbá ọba níbo làáfàá ti jẹ́ bàbá ọba? Àáfàá wo bàbá ọba? Dáradára wo lẹ̀ ń wí lẹ́nu? Àáfàá yín wo bàbá ọba? Àáfàá èsì bàbá ọba. Ọ̀rọ̀ àáfàá bàbá ọba tí ọ̀dẹ̀ yé wọn, ọ̀rọ̀ Ọlọ́rin ní. Álímì, Ṣéwù Álímì, òun ọ̀jẹ̀ emir, ọmọ rẹ̀ Abdulsalami ló jẹ́ emir. Níbi wọ́n sọ pé àáfàá Álímì òun ni bàbá ọba emir. Ọ̀tán àáfàá àwọn bàbá ọba, ọba lọ́làṣẹ ọ̀dà àti àáfàá àti tí ọ̀fà àti kírísítẹ́nì àtọba lónìí. Ṣé gómìnà pàṣẹ nìkan sọ pàṣẹ rẹ̀ bò? Àbí àáfàá náà tó ní bàbá gómìnà? Aláṣẹ ló nílùú, aláṣẹ ló nílùú. Tẹ́ bá wá wo ìlànà Ìbàdàn, tẹ́ bá wo ìlànà tá à ń lò nìbàdàn nípa jíjẹ Olúbàdàn, ilé ìlà ń lò nípa jíjẹ ìmáàmù Ìbàdàn, kò rújú. Ọlọ́run jẹ́ mi bàbá wa gátá Abubakar agbọ́tọmọ kékeré, Ọlọ́run jẹ́ mi bàbá wógùn nínú àlàáfíà ara. Ẹni tí ó jẹ ìmáàmù, gbogbo Ìbàdàn ti mọ̀ ọ́. Àáfà àgbà ni o, mọ́gàjí àgbà ni o, tẹ̀sírì ni o, Wọ́n ti mọ bí ẹ ṣe ń tò. Ìlànà tá a fi ń to Olúbàdàn náà la sì tẹ̀lé ilé fi sí wàhálà. Bí wọ́n bá jẹ ìmáàmù nílùú míì, wọ́n mọ̀ sátí àbúrúkú síra wọn ni lórí ẹ̀sìn náà ni o. Wọ́n mọ̀ sátí àbúrúkú níbàdàn, kò séyìn bẹ́ẹ̀. Democracy tá a ń lò nílànà Ìbàdàn ìní, nígbà táwọn àáfàá dẹ̀dẹ̀ Ìbàdàn, wọ́n rí pé kí ní ìdá àwọn dẹ̀ àdá tiẹ̀ wípé ọ̀dà o, títò là ń tò. Ẹni tí ó jọ Olúbàdàn ní ìsìn tí bàbá Ọlọ́run jẹ́ bàbá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, bàbá mi ọba Lẹ́kan Balógun, ẹ pẹ́pẹ́pẹ́ o, ẹ dàgbà, ẹ dògbó. Gbogbo wa la ti mọ egun tọ́kàn. Kódà kẹ́yìn tó tẹ̀lé kó gbèsè ṣáájú wọn, a ti mọ̀ pé gun náà wọ́n ti mẹ́lòmíì rádaràda. Ìsìláàmù nìyẹn nílẹ̀ Yorùbá, àṣà nìyẹn nílẹ̀ Yorùbá, àṣà nìyẹn nílẹ̀ Yorùbá. Àkọ́kọ́ ìdájọ́ ẹ̀sìn alukuriani ni. Tá a bá wá rí tó tó wa nínú alukuriani, á wà lọ wo hadith pé kí lànàbì sọ. Ibi àwọn hadith tó bá dẹ̀ rí pé a kì ní ń takò ayé alukurani àbọ̀ ń takò làákàyè, á gbé jùlẹ̀. Ńlá fa wàhálà tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, ẹgbẹ́ alálùkùránì nígbà wọn bá mẹ́lẹ̀ wá wíì, nígbà mẹ́lẹ̀ wá ẹ̀ wá kùránì lọ́lọ́run fi rán ànábì lọ́fà àwọn alálùkùránì. Èmi sì mọ lára mọ́sálásí wọn bẹ́ẹ̀, mo sì mo kírun dáadáa ń bẹ̀ dáadáa dáadáa, torí Ọlọ́run ò sí mọ́sálásí kan léèwọ̀ fún mi láti kírun, àfihàn tẹ́ bá fi ọ̀tẹ̀ dálẹ̀ lọ́wọ́ láwàá pa fúnra wa. Ìsìláàmù èsì ẹ̀sìn ọ̀daràn. Ìdí nu tó ṣe pé ńlẹ̀ Yorùbá ẹ lè rí kábàárà wa jà, kábàárà wa ṣe. Nígbà ẹ bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ òsì tẹ́ ń ṣe ìní ìtọ́sẹ̀lẹ̀ lóṣogbo, táwọn eléegun tí wọ́n ní wọ́n yìnbọn mọ́ yàn mọ́sálásí, tí wọ́n pààyàn, wọ́n pa bàbá àdínní mọ́sálásí. Kí ló pẹ́ ilé à ń ṣe eégún sí nípa ń kó bọn kiri? Mo sì sọ, mo ní iyún nígbà táwọn èèyàn pè mí, mo ní yọ ọ̀rà bẹ́ẹ̀, kò ní bọ́ bẹ́ẹ̀, kò ní bọ́ bẹ́ẹ̀. Kí ló pẹ́ léegun pẹ̀lú bọn? Eégún tó yẹ ká modernize, tó yẹ ká modernize, tó pé torí àwọn èèyàn mọ wú. Ẹwọ bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ̀yọ̀ lẹ́kọ̀ọ́, ẹwọ bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ̀yọ̀ lẹ́kọ̀ọ́, torí gbogbo èèyàn wú. Ẹjá gbé àṣà ká gbéga. Tá a bá mú àṣà ọ̀làjú bọ̀ ẹ̀dá. Ẹ wo ìgbà tí bàbá wa tí wọ́n ṣe kinní ní Ogun State, drum festival ìlú wa, ẹ wo báwọn èèyàn ṣe wá káàkiri àgbáyé. Ṣùgbọ́n bàbá ní a fẹ́ ṣe orò òlù, gbogbo mùsùlùmí ó tako, gbogbo kírísítẹ́nì ó tako, wọ́n làwọn èèyàn ṣẹlẹ́bọ. Ṣùgbọ́n a ní àṣà wa, ìlú wa, ẹ wo ọ̀nà tí wọ́n gbé gbà. Bàbá wa láàfin, gbogbo àwọn lọ́ba lọ́ba, gbogbo àwọn ọba ọ̀nìrìsà, gbogbo àwọn ọba ló pé. Orí mi dẹ̀ wúnjọ́ náà, omi bọ́ lójú mi pé àṣà lélẹ́yìí. Torí pé kí ni wọ́n gbé lárugẹ, gómìnà ìpínlẹ̀ Ògùn sì bá wọn lọ́wọ́ sí i. Ẹ wo bó ṣe yẹ lọ Yorùbá, èyí tá a sọ pé àwa nìkan la ní ní gbogbo àgbáyé. Ìlú kílù ọmọ sọ̀rọ̀, àwa Yorùbá nìkan lọ́lọ́run fún ní gbogbo ayé, gbogbo ayé àwa nìkan lọ́lọ́run fún. Àwọn ẹ̀yà ìlú lóríṣiríṣi sì ń bẹ, fèrè lóríṣiríṣi ń bẹ tá à ń lò nílẹ̀ Yorùbá. Ìtàwọn ọdẹ ń lò ń bẹ, nítorí pé téèyàn bá sọnù wọ́n máa ń lò. Ìtàn máa fi sọ pé ogun ti wọ̀lú ń bẹ, ìtàn máa fọfọ́ bá ń bẹ. Ẹ̀bẹ́ rí kàkàkí Aláàfin, àbẹ́ rò pé kàkàkí fífẹ́ rò báwọn Haúsá ló ní kàkàkí jókòó ń bẹ. Wọ́n ní níjọ́ tí ọlọ́fà ń lọ sí ààfin Ọ̀yọ́ ilé, alukóso ọlọ́fà 700, alubẹ̀ǹbẹ̀ ọlọ́fà 600, afakànkànkí ọlọ́fà 16. Kàkàkí ń bẹnu oríkì ní tó ti wà tipẹ́ ni, tipẹ́ tipẹ́, kì í ṣe Haúsá ló ní kàkàkí. Ẹ lọ padà tẹ́ ẹ bá mọ̀ tán, àárọ̀ yín lágbo tán tá a fi gbé tán Yorùbá kalẹ̀ nìyẹn. Yóò ilẹ̀ Yorùbá nì à ń bára wa ṣe, iléèwé ọ̀n pa wá pọ̀, àmọ́ ìyàtọ̀ láàrin ara wa kọ̀ wá ẹ̀ wá gbárí nílẹ̀ Yorùbá kí wọ́n á ní ẹnìkan bú ànábì o, ọ̀yá ẹ lọ bẹ́ orí rẹ̀, ẹnìkan ti bú Ògún o, ẹ lọ pa. Gbogbo èèyàn rádaràdà ti wá wọ́ tipẹ́. Ní Ìjàyè, ṣáájú kíjàyè ó tó tú, kógun Ìbàdàn ó tó tú Ìjàyè, ìjà wà láàrin àwọn Christian àti àwọn ẹlẹ́sìn ìbílẹ̀. Ààrẹ Kúrúnmí yanjú ẹ̀. Ó sì ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà láàrin àwọn mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀. Ààrẹ Kúrúnmí yanjú ẹ̀ fún wọn náà ni. Fúnra ààrẹ Kúrúnmí ìlọránṣẹ́ lọ sí ìlú Abẹ́òkúta. Abẹ́òkúta ni Christianity gbà wọ Ìjàyè, tó sì ní tò mo fẹ́ o, ọ̀làjú tẹ́ ẹ ti mú bá Abẹ́òkúta o, ẹ mú wa ẹ lọ abẹ́ ẹ mọ ìtàn.
Abẹ́òkúta ń dá ìjọba tiẹ̀ ṣe. Àwọn Ẹ̀gbá wọ́n ń dá ìjọba tí wọ́n ṣe lọ́tọ̀ kí British ó tó gbà mọ́ wọn lọ́wọ́. Abẹ́òkúta ti ń dájọba tí wọ́n ṣe níjọba tiwọn rádaràda ni pé kéèyàn kọ́kọ́ níjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, Abẹ́òkúta ni tó ń dájọba tiẹ̀ ṣe kí British ó tó lu ète gbogbo ẹ̀ mọ́ rárá rárá, kí wọ́n tó yí mọ́ wọn lọ́wọ́. Ilẹ̀ Yorùbá nù láì fi bára wa jà, láì fi bára wa ṣe, torí pé àwọn bàbá tó mú ẹ̀sìn Islam wá, wọ́n fi tí ó yẹ kó yé wa yé wa. Àwọn bàbá wa tó jẹ́ lẹ́sìn ìbílẹ̀, wọ́n mọ̀ pé bí àwọn ni. Bàbá wa kan bẹ, Aminu Mọ́tàlá, lọ́ba wa kẹ́ bàbá ẹ̀, bàbá wa Aminu Habib Mọ́tàlá lókè Àdú, wọ́n jẹ́ jagun oníwàásí ilẹ̀ Ìbàdàn. Bàbá yìí pẹ̀lú ìmọ̀ ni. Aminu Mọ́tàlá, àbúrò ni wọ́n jẹ́ fún bàbá tèmi, àmọ́ ìmọ̀ tiẹ̀ pọ̀ ju ti bàbá tó bí mi lọ. Ọwọ́ àdọ́dún kan, àwa ń pè bìkan ní ibẹ̀ yẹn, báwo mo ṣe fẹ́ júwe ibẹ̀ o, ilé bàbá wa Aláyẹ̀dé tó gbajúmọ̀ àgbo olóṣèlú, ìsàlẹ̀ ibẹ̀ ni gbogbo ibẹ̀ yẹn, ẹ̀yìn ibẹ̀ àwọn Kátólíìkì tínú ilé ìwé kan tá ń pè ní St Mary. Ọwọ́ òde ajé aláàádọ́rin, torí kan bẹ́ẹ̀ tá ń pèlè aláàádọ́rin lágbègbè bàbá kan wá bẹ́ẹ̀ onífà ni. Ọwọ́ bá bàbá wa, wọ́n sì ti máa ń ṣe wáàsí, òun àti bàbá sì jọ ọjọ́ rẹ̀. Bàbá ní, "Ah, afáàmínú, afáàmínú, mo fẹ́ sọdún fáàmì lọ́la, mo sì fẹ́ kọ́ ọ wá wá wò bí mo ṣe ń sọdún fáàmì. Ìwọ náà kú ti ṣe ti yín, ẹ̀ ń ṣe mòlúdì, ẹ̀ ń lọ yídì, mo ti wá wòran, wá wọdún fáàmì lọ́la." Gbà bàbá ó sì lọ, bàbá sì wé láwàní, wọ́n tó wé, wọ́n wé láwàní, wọ́n láwọn wé láwàní fúnra bàbá wọn sọ wọn èbí èmi ńgbà náà. Nígbà táwọn sì débẹ̀, àwọn sì jókòó pẹ̀lú àwọn ọmọ ké táwọn mú lọ, àwọn jókòó. Nígbà tí ó ṣe gbogbo tí ó parí, gbogbo tí ó parí tán, ó ní, "Àmínú, ọjọ́ mi lójú, ó sì wá wo àwọn ọmọ mi, wo mẹ́fà nínú wọn, máa kó wọn lọ lọ́gbọ̀n wọ́n sẹ́sìn, wọ́n máa bọ́ ṣẹ̀sìn rẹ." Wọ́n sì gbé àwọn mẹ́fẹ̀ẹ̀fà sínú Ìsìláàmù, àwọn mẹ́fẹ̀ẹ̀fà sì sọ gbogbo àwọn yòókù di mùsùlùmí. Ìsìláàmù nu o, mo ò sọ pé àwọn ọ̀bá wọn ṣe gbogbo ilẹ̀ mọ́sálásí ìlú, àwọn tẹ́ ń bú, tẹ́ ń sọ pẹ́lẹ́bọ ni wọ́n, àwọn wọn ní àwọn wọn fún yín. Ṣé ńgbà tí Ìsìláàmù ń bọ̀, àwọn àfáà tó kọ́ mú Ìsìláàmù wọlé Yorùbá, wọ́n gbé ilẹ̀ wá láti Saudi. Ìsìláàmù nìyẹn ilẹ̀ Yorùbá. Á bára wa ṣe, á bára wa ṣe. Ọ̀rọ̀ ìlú ó sì yàtọ̀ sọ́rọ̀ ẹ̀sìn. Ìpàdé ẹ̀sìn yàtọ̀, ìpàdé ìlú yàtọ̀. Àwọn Kátólíìkì gbé ẹgbẹ́ kan kalẹ̀. Èmi mọ nínú àwọn àfa irú Aláàjì Mamiru tí mo dákọ ṣáájú, wọ́n wà nínú àwọn Kátólíìkì ni fún ètò àlàáfíà, tó ṣe pé gbogbo àwọn èèyàn ni wọ́n wà ńbẹ̀, mùsùlùmí bẹ́ẹ̀, Christian bẹ́ẹ̀, Kátólíìkì ló dẹ̀ ń sponsor rẹ̀. Tó bá dásìkò election, wọ́n ó tún monitor election pé kó má sí wàhálà. Wọ́n ń ṣèdánilẹ́kọ̀ọ́ bí ó ṣe ní sí wàhálà láàrin ìlú. Àwọn Kátólíìkì ló gbélẹ̀. Àwọn bàbá tiwa tó sì já àfà, wọ́n ń bá wọn lọ. Ìsìláàmù nìyẹn nílẹ̀ Yorùbá, ẹ̀sìn nìyẹn nílẹ̀ Yorùbá. Àbí nígbà mo ti sọ ẹ̀tọ́ ọkọ bẹ̀rẹ̀ ilé Lánrewájú Adépọ̀jù ni, bóyá bíṣọ̀bù ìmọ̀ yín tọ́lá bá ní ẹran tí ó kọ bíṣọ̀bù ó kú dàpẹ̀ nínú rẹ́kọ̀dù ẹ̀ngbà náà. Kí ni kíní kan bíṣọ̀bù ń wá lọ́dọ̀ ìmáàmù Ìbàdàn, ọlọ mu àǹtú ni ẹwọ̀rọ̀ rádaràdà. Bíṣọ̀bù lọ́lọ́ bá ìmáàmù Ìbàdàn tó gbé ọ̀rọ̀ ọ̀pá wọn pọ̀, ọ̀rọ̀ ìlú ọ̀pá wọn pọ̀, ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀pá wọn pọ̀ pé àtò bó la ṣe ní kọlura wa o, bó la ṣe ní ṣe o, wọ́n lọ bá wọn ṣèpàdé. Ṣé Islam sọ yí pé kí Christian àti Muslim ọmọ jókòó? Ọlọ́run sọ náà pé kúlíyà alálẹ̀ kìtà tàhálà ìlà kàlímọ̀tì sàwáhì báyìí wà báyìí nàkùn. Apẹ ẹ̀yin oníwèé, ẹ̀yin oní báíbù, báíbù ìwé ní jẹ́ bẹ́ẹ̀ nínú èdè báíbù, ìwé ní jẹ́ bẹ́ẹ̀. Apẹ ẹ̀yin oníwèé lọ́wọ́ kìtàbù, kìtàbù lọ́lọ́ fi máa ń pè wọ́n bẹ́ẹ̀. Apẹ ẹ̀yin oníwèé, ẹ wá kájọ sọ àsọyépọ̀ nípa ọ̀rọ̀ kan láàrin àwa àti yín. So ẹ kájọ sọ àsọyépọ̀, àníjọ jókòó, kájọ wo ojú ara wa, kájọ ríra wa, kájọ sọ kí ni ọ̀rọ̀ ti yín wí, kí ló wí. Làwa fi ń pèjọba àpapọ̀. Òfin Nàìjíríà kéèpé ìdájọ́ wo ìníbẹ̀lú òfin Nàìjíríà? Òfin wo la ṣe? Ẹni tó bá torí ẹ̀sìn pa èèyàn, Àìmúra sí lókè ọ̀yà lẹ fi ń da gbogbo ẹ̀rú. Ẹ má jẹ́ rádaràdọ́ wọlé Yorùbá. Deborah bú ànábì, ń bọ̀ wá bú ànábì sáà, bàbá àti ẹ ló bú ànábì, jẹ́ bàbá rẹ. Plain Quran, Ọlọ́run sọ́nà àlùkò àgbà ànábì ẹ̀ ṣe bàbá yín. Kí ló wá fẹ́ kú torí bàbá ń bàbá sí jáwọn ọmọ ànábì ọ sọ̀rọ̀. Òjíṣẹ́ Ọlọ́run lànábì tẹ̀mí tẹ̀lé, àmọ́ kì í ṣe bàbá mi. Àbánábì ló bí mi. Ọjọ́ Súfíànù bàbá mi Akíntọ́lá ìyìn tí ìjà torí bàbá mi, wọ́n bú bàbá mi torí ẹ̀jà, wọ́n bú bàbá bàbá tọ́lọ̀ ń gẹ́ sọ́nà àlùkò àgbà ànábì ẹ̀ ṣe bàbá yín. Níbo ló sì wà nínú àlùkùránì ìpè téèyàn bá ti bú ànábì, ẹ pa? Lójú ayé ànábì, wọ́n bú wèrè o, wọ́n lù ó. Níjẹ́ fojú ànábì rí ní Mẹ́kà, ọjẹ́ sánbọ̀n ìyà sígbà tí ò tẹ̀ lágbára láti bá wọn jà. Ó nìkan ìní jẹ́ mùsùlùmí, ọ̀rá ń yọ wọn pè lẹ́yọ kọ̀ọ̀kan kó tẹ̀ kó bá wọn jà pé wọ́n ti bú òun, kó bá wọn jà díẹ̀ díẹ̀ díẹ̀. Ọ̀rọ̀ yín nígbà tó yá, wọ́n tún fìtínà rẹ̀, wọ́n tún lé kó ń lù, wọ́n lé lọ Mẹ̀dínà. Nígbà òde Mẹ̀dínà, ó wá rí ó rí ó rí ibẹ̀ làwọn mùnáfìkì wá pín sí, wọ́n wá máa bu lójú ẹ̀ báyìí ni. Àbí èwo ló tún burú jù? Nígbà àwọn Lárúbáwá sì máa kọ orin. Orin àwọn Lárúbáwá à ń pè ní ṣe jìdìwá nǹkan, wọ́n máa ń pè ní àwọn Lárúbáwá adùn orin. Lọ́lọ́run náà fi wá gbé àlùkùránì wá pé adùn ọ̀rọ̀ tó ju orin lọ. Jìdìwá ń bẹ, kùránì ń bẹ, pé eléyìí èso. Nítorí gbà tí ànábì dé, ah, wọ́n ní ànábì orin ní ń kọ, pé wọ́n ní à ó ní pé òun ò ṣe tiwa. Orin náà ní kèé so orin, ọ̀rọ̀ Ọlọ́run ni, ṣùgbọ́n adùn ọ̀rọ̀ tó fi ń kọ́, tó fi ń gbé jáde nígbà bẹ́ẹ̀. Tẹ́ bá lọ gbọ́ ohun àdàbí táwọn bàbá wa ń lò, tẹ́ bá lọ gbọ́ mọ̀rìkàsí, ẹ mọ̀ yìí pé à mo máa sọ fáwọn èèyàn, tó bá fẹ́ rówó gbà lọ́wọ́ mi, sáà lóhun mọ̀rìkàsí, yóò máa wọlé sí mi lára ni. Adùn ọ̀rọ̀ nu, adùn ọ̀rọ̀ nu, tó ipò ọ̀rọ̀ Ọlọ́run sì ní ní jáde. Ìwá ni àwọn Lárúbáwá wá rí pé òkè, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kọ orin bú ànábì. Wọ́n ń kọ orin, wọ́n ń kọ orin bú débi pé ìkànnú bí àwọn sàábé pé táwọn bá mú àwọn ọyọ ahọ́n ẹ̀ láàyè ni, ahọ́n tó fi ń kọrin àwọn ọyọ ni. Ló bá bẹ̀rẹ̀ sí ní sáàkì pé ẹnìkan wá gbé pé wá ṣe bá ànábì ló bú. Gbogbo àwọn sàábé wọn ò rí wọn kàbùkù, wọn ò ní pẹ́ tẹ́, wọn ò ní ebi ọmọ tí wọ́n bẹ̀tẹ̀ ń bí lẹ́sẹ̀ àwọn lẹ́yìn yìí láyìn yìí yìí pé ṣe bá ànábì ló bú. Ìwọ tó bú ànábì náà wàá hun orin míì fi yín ànábì lọ́wọ́ á yin ànábì débi wípé ẹsẹ̀ tí ó parí ó ní kò sí dára kan lọ́dọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run. Iná ni pé tá a bá ṣẹ̀, tá a bá sì ti rí kó sì yọ́nú sí ni. Ó sì kí ànábì débi wípé wọ́n tó lórin ò sí nínú Islam. Ànábì sì bọ́ aṣọ, ó sì gbé aṣọ lé lọ́wọ́ àlìkínbà ànábì. Mo ti sọ lọ́ọ́ béèrè tán yà àwọn sàábé tó fẹ́ ra aṣọ lọ́wọ́ rẹ̀. Gbogbo àwọn tọ́lé á parí á bẹ lórí ni ànábì ò fún wọn láṣọ. Èyí tó bú lànábì fún láṣọ tó tún yí padà pé ọ̀kadìlá Islam nù lára ànábì. Làkọ́dí kánà làkún fi Rasulullahi uswatun hasanatun. Ó ń bẹ lára ànábì àpèjúwe dáadáa. Tí n bá wá rápèjúwe irú ti yín lára ànábì lèmi àwọn bàbá tí wọ́n ṣe Ìsìláàmù àlẹ́ kí lọ́wọ́ yàtọ̀ sí tẹ́ mú wá. Nígbà tí tiyín bá já pààyàn, tí wàá gan náà pààyàn kankan náà jọ ní wá. Sápèjúwe dáadáa nu tí tẹ́ ẹ̀kọ́ lára ànábì, sápèjúwe dáadáa nu ẹ dáradára. Ẹ tí bá ṣe gbogbo àwọn tó ń ṣe kínní, ọ̀pọ̀lọpọ̀ ohun èsè ìpìlẹ̀ àwa ti máa àṣà àì wọn ò bí wa sáyé lọ́sàn-án gan. Àtọlẹ̀dọ́lẹ̀ ẹ̀jẹ̀ ni wá. Èmi yìí ọmọ Ọ̀rànfẹ̀ ni mí, onílé náà tún wọn ká má ṣe ṣàjọ, ọlọ́yẹ́ ni mí. Tẹ bá sì dé ìlú Ọ̀yẹ́, wọ́n mọ̀ ẹjọ́ yẹn yín pé Ilé Ifẹ̀ lórírun wa. Níbo ni ẹ̀dẹ́ wa nílé Ifẹ̀? Ọmọ Ọ̀rànfẹ̀ ni wá, onílé iná atúwọn ká má ṣe ṣàjọ. Èmi sọ ọmọ Odùduwà, Ọ̀rànfẹ̀ lèmi, ọmọ Ọbàtálá ń bẹ, òǹkàlùkù lọ́mọ ilé bàbá rẹ̀. Mọ̀sọ̀bílẹ̀ bá ti dákọ̀ oríkì orílẹ̀ rẹ̀ àbítàn rẹ̀ kan, èyí ń sọ bí tọ́ wà, èyí ń sọ bí bàbá ńlá rẹ̀ ṣe jẹ́. Bá ṣe pé ìyàwó lọ́pàá Odùduwà àti àwọn ìran míì pọ̀, ń jọ ọmọ. Nígbà mo wá sọ ìrìn ọ̀pọ̀lọpọ̀ wá ń sẹ́ndì kinní sí mi ní ètò tí mo ṣe lọ́sẹ̀ tó lọ lọ́hùn. Ẹ orí kinní ẹ̀ ọ̀fẹ́ lẹ́rù pọ̀ bá dé, à ń lọ káàkiri, ẹ̀sìn rí wa. Ẹ fẹ́ máa wádìí ìtàn ìran yín lọ́fẹ̀ẹ́. Irọ́ o, iṣẹ́ tọ́lọ́ ń fèrè mi nù o, ìlú jìbìtì. Iṣẹ́ ẹ bá fẹ́ bẹ̀ mí níṣẹ́ ẹ̀tàn, tó bá fẹ́ ṣèwádìí, yóò sanwó ni. Ó ti tán.
Ó ti tán, kò sí nǹkan kan tó bá dé. Iṣẹ́ tèmi ń ṣe nì àbí ìjọ tẹ́ ẹ ti rí mi, ẹ̀rí mi kí mo máa sọ pé ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi, ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi, mi mọṣẹ́ kápẹ́ńtà bẹ́ẹ̀ ní nfàgì kò lè dán o. Ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi, mi mọṣẹ́ télọ̀ bẹ́ẹ̀ ní ngasọ̀ kò lè pé. Ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi, ìmọ̀ káràkátà bẹ́ẹ̀ ní ìwàsọ̀ ọrọ̀ ajé. Ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi. Bá ti bíbí ìtàn ẹ̀fì mi lẹ̀, Ọlọ́run rán mi ni. Ìsìláàmù nìyẹn nílẹ̀ Yorùbá. Mo rí Akíntúndé ọmọ Balógun, Akíntúndé ọmọ Balógun, ọmọ Baálé Orówùsì ilẹ̀ Ìbàdàn. Ẹ wá jẹ́ àwò Deborah Zainab, wọ́n ní platform lórí WhatsApp, bẹ́ẹ̀mi náà ṣe ní òfin tí ń bẹ gbogbo àwọn tó mọ̀ mí tó wà inú mi dùn. Akíntúndé Balógun bẹ́ẹ̀ ń bì. Òfin tí mo ṣe ní pé ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ ọba kẹjọba kan lọ, ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, bó bá a ṣe mọ̀ pé àwọn Fúlàní ọ̀tá wa wọ́n jẹ́, mi èé fààyè gba ọ̀rọ̀ wọn nínú gúrùpù. Ìtàn àtàṣà ni mo torí ẹ̀ gbé gúrùpù kalẹ̀. Ẹ ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀kọ́ wa torí pé Alhaji Abbas ti jẹ́ mùsùlùmí, ká máa kí mi pé àsàlámà lè kojú ẹsẹ̀ ní ìyọ́ dànù. Ọba fẹ́ kí mi, pàdé mi ta sálámọ̀ sí mi. Inú agbo onífà ń bẹ́ńbẹ́, Christian bẹ́ńbẹ́, kí mi ní kí Yorùbá ẹ kú déédéé àsìkò yìí, ẹ kú àṣà àti kí ní lásìlẹ̀ àgbé kalẹ̀. Àlùkùránì sì ti sọ nígbà tí wọ́n ọ̀pọ̀lọpọ̀ òkú kéwọ́ náà tí ò yé wọn, ò nídìí láti sálámọ̀ nínú gúrúùpù. Bó ìgbà tẹ́ ẹ fẹ́ wọnú ṣọ́ọ̀bù ni, Ọlọ́run ní kì í ṣe dandan ní kó sálámọ̀ tó bá fẹ́ wọ bí tẹ́ ti ń tajà. Sọlọ́run ọmọ tẹ́ ń sọ, Christian lè bẹ́ẹ̀, Muslim lè bẹ́ẹ̀, ó fẹ́ rajà ni. Bóyá tó ń bá fẹ́ rajà lọ́wọ́ ẹ̀ ń bá kàràkátà rẹ̀ ló lè mọ́ gbọ́ òun àmọ́ bí ọpẹ́ sí sálámọ̀ sí kọ̀dá ló ra tó fẹ́ rà kọ́ jáde ni. Ẹ wo Quran, ó ti fètò sí gbogbo nǹkan. Òfin tí ń bẹnu agbónú wọ́n wá bẹ̀rẹ̀. Ẹ̀yin náà lẹ́sìn béèrè, ẹnìkan ló béèrè lọ́wọ́ ẹ̀ pé àbó ló tiẹ̀ ṣe páàsì ẹ̀sáàmù tó tẹ́ ṣe lọ, à ọlọ́pẹ́lọpẹ́ Jésù. Yes, nítorí bìlífù nìyẹn. Ẹ̀ bá ní kọ́ withdraw rẹ̀, kọ́ mọ́ sọ bẹ́ẹ̀ mọ́, ọpẹ́lọpẹ́ Jésù ń bo ókè o, ọpẹ́ ó ní láéláé ọpẹ́lọpẹ́ Jésù ni, nítorí ń gbàgbọ́ nìyẹn. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wá sọ pé ẹ wá inú wa bí òun náà gbà á torí ọ̀rọ̀ ẹ̀sìn àbọ̀rọ̀ ànábì á torí ẹ̀ gbàgbé kalẹ̀. Ẹ ta fàṣí, òun náà sì ta fàṣí yí padà. Àwọn tó wá ní kó wọ́n withdraw ọ̀rọ̀ tó sọ nípa Jesus Christ, èmi ò wá rá àwọn Christian kọ́ wá dìde pé àwọn fẹ́ lọ pa àwọn yẹn pé wọ́n ti tẹnu àbùkù bá Jésù o. Ṣùgbọ́n à ń pe ìjọba àpapọ̀, ẹ má fi ẹ̀kọ́ taná fún wa. Gbogbo fídíò yìí láti rí. Kí ló dé nígbà tí wọ́n ń threaten life ọmọ yìí? Nínú iléèwé ni wọ́n wà, inú iléèwé ni wọ́n wà. Security dà níléèwé yìí? Ta lọ̀gá iléèwé, àwọn lecturer dà táwọn ọlọ́pàá ò fi débẹ̀ lójú ẹsẹ̀? Àwọn tó jẹ́ student tó tún jẹ́ mùsùlùmí míì, wọ́n gbé ọmọbìnrin yìí pamọ́ gba ara wa ní kò sí ìtọ́sẹ̀ yìí, wọ́n ti ń bá wọn fà á tẹ́tọ́ wá bá tẹ́tẹ̀ ti yanjú rẹ̀. Wọ́n wá ń parọ́ fún wa pé wọ́n mú lọ sọ́dọ̀ àwọn security. Ọmọ yìí wọ́n taari ẹ̀ jáde nínú inú ọgbà iléèwé, gbogbo wa la rí pẹ̀lú aṣọ pupa tọ́wọ̀. Kódà Ọlọ́run ló tún yọ ọmọbìnrin kan, òun wọ green, mo rò pọ̀rẹ́ rẹ̀ ni lára àwọn tó fẹ́ dóòlà rẹ̀. Wọ́n ti lu yẹn káwọn kan máa tó máa pariwo ń bẹ̀ pé kèé sóun bàṣíbà bàṣíbà, wọ́n pariwo pé kèé sóun. Tí wọ́n ti lù yẹn náà tẹ́ ti ń lẹ̀ lóko lẹ̀lẹ̀. Ẹ wá wo ibi tí wọ́n ti lé ọmọ yìí tó sì ń sá, ẹ̀rì pọ̀ da aṣọ borí. Ẹ dẹ̀ wo ìmúra ọmọdébìnrin tí wọ́n pa yìí, kèé ṣe ìmúra òfò ló mú, aṣọ ọmọlúàbí tí ò fi òòhàn hàn, skirt and blouse ní tó wọ̀, ẹni bí blouse ẹ ṣe kanlẹ̀, aṣọ ọmọlúàbí níbẹ̀ lára rẹ̀. Ṣé bàbá ti wá jẹ́ kírísítẹ́nì ní ìsìn, àwa gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́? Wọ́n sì mú, wọ́n sì lẹ òkò, wọ́n sì lù pa. Ẹ wá wo kí tèrò fi pọ̀ tó bá ń, tí ọ̀dọ́ fi pọ̀ tó bá ń, kún ó tó lè lu ẹnìkan pa. Ìwà dúró èrò, níbo làwọn ọlọ́pàá wà? DPO tí ń bẹ lágbègbè ọlẹ́jọ́ jẹ́ o. Iléeṣẹ́ ọlọ́pàá tí ń bẹ lágbègbè ńlẹ́jọ́ jẹ́. Ètò ààbò wa mẹ́hẹ, ẹ má fẹ́ kọ́ taná fún wa. Ẹ wá ń pariwo, ṣe bí táwọn bàbá ṣé wọ́n ẹ̀sẹ̀ ń ṣe lókè ọ̀ya ní táwọn bàbá yín fi pilẹ̀ bí ìwà wàhálà, ìwọ olè, ìwà jìbìtì. Usman Danfodio gan sọ ní à torí pé òun jẹ́ Fúlàní ni àwọn ìran òun èsè ràn re. Usman Danfodio bàbá yín gan sọ ní Sokoto, ó lè ìran òun èsè ràn re.
Bàbá yín gangan Usman Dan Fodio fúnra ẹ sọ ọkọ nù tí àbẹ pé ràn òun èsè rán re nígbà wọn mọ̀ pé kà ní yín pé ẹ máa ń fi agídí gbantí èsì ti yín. Ṣe ṣe Islam lẹ́ ń ṣe o. Ó dá o, níjọ́ ká ti ń bú ànábì ní Yúróòpù, tí wọ́n ti ń bú ànábì ní kí lorúkọ ẹ̀ ní USA, ó yẹ kógun lọ ọbẹ̀, ẹ lọ pa wọ́n bẹ̀, wọ́n pa Sokoto. Sokoto ò lè jẹ bọ́ǹbù kan. Sokoto kò tó bọ́ǹbù Amẹ́ríkà kan jẹ. Orí yín burú láì, ẹ̀yin wèrè ìnàkí. Ó yẹ wọ́n wò di yín bọ́yá ẹni rúndì àwọn wèrè ìnàkí, ọ̀bọ, ẹ̀yin ọ̀bọ gbogbo kìkìdọ́, ọ̀bọ ìnàkí. Wọ́n á pa ẹ̀sìn pa odidi ẹ̀mí tí ayé àlùkùránì sì ń bẹ pé bá pa ẹ̀mí kan bí ẹni tó pa gbogbo ayé ni, tó tún wá jóbìnrin. Ẹ máa sunkún láti sìn lọ torí ẹ lálẹ́ jẹ́lẹ̀ kankan tẹ́ wọ̀ kẹ́ ẹ tú bá jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀mí lẹ́pa, ẹ̀mí lẹ́pa. Kò sẹ́ni kankan tí ó gbẹ. Bíbélì náà sọ pé ẹnikẹ́ni tó bá ta ẹ̀jẹ̀ yẹn sílẹ̀, Genesis chapter 9 verse 6, látọwọ́ èèyàn láti ta ẹ̀jẹ̀ rẹ̀ sẹ̀ náà sílẹ̀. Ẹ̀mí Ọlọ́run fàlú ẹ̀mí. Nígbà wọn bi ànábì léèrè nípa ọ̀rọ̀ rúhù ẹ̀mí, wàyàsí alónẹ́ka á ní rúhù, kí lọ́lọ́run wí fún wọn? Ọlọ́run ní pé ẹ̀mí o, kò sẹ́ni kankan tó mọ̀, àfi títí báyìí la fi mọ̀ yìí. Títí wọn náà ní pé a kàn mọ̀ pé ń bẹ lára wa, bí bá ń bẹ lára wa náà là ń ṣiṣẹ́ kìíní kan báyìí náà. Níbo lẹ̀mí wà? Kí ló dé pé tá a bá sùn tán, à ń lálàá pẹ́ mi ti jáde lọ, ó tó ń bá tiẹ̀ lọ, ẹ̀mí ò ní sùn. Tá a bá kú tán, nígbà bá jáde lára wa, tẹ́mi ọ̀bá ta ìlàpọ̀ ò ní ṣe gbé, lẹ́sùn ò ní ṣe gbé ọ̀tán. Ẹ̀mí ń tọ́lọ̀ ń falù iná nu. Àwa wí, wọ́n wá mú àwọn, wọ́n mú nínú wọn àwọn tẹ́sì mú pọ̀, wọ́n wá kóra wọn jáde ní Sókótó, wọ́n ń dà lóru. Àmọ́ sọ́jọ́ wa lè lọ kẹ́ ẹ pa wọ́n dàálẹ̀, ẹ pa àwọn ẹranko dàálẹ̀. Ẹ tí ọba tọ́mọ rẹ̀ pípa wọ́n ń pẹranko, kẹ́ ẹ pa wọ́n dàálẹ̀. Wọ́n ti pẹ̀ mí, wọ́n wá ń jáde. Ọba lè dogun kó dogun, ọba lè dìjà kó dìjà lórí kíni? Ẹ àwọn ọmọ tẹ́ ẹ olórí burúkú, àwọn ọmọ tẹ́ ẹ ń wò yìí o, wọ́n mu dúrọ́ọ̀gì ju nǹkan míì lọ ní Haúsá o. Wọ́n mu dúrọ́ọ̀gì ju nǹkan míì lọ. Gbogbo wọn tẹ́ ń wí, wọ́n mu dúrọ́ọ̀gì, ògùn olóró, gbogbo ẹ̀yìn gbó àwọn ni ọwọ́ wọn láti bá nílẹ̀ Haúsá. Àbẹ́ rògbẹ́sìn ìtẹ́ fi ń ròyìn lójú ẹsẹ̀, rògbẹ́sìn lẹ́ ń wò ẹ̀ torí ẹ pé ọ̀dà nínú gbogbo àwọn tó ṣèyún ẹ lè rọ́mọ lórí ọmọ tí wọ́n tọ́ lé eré kẹ́kọ́ lọ pé wọ́n mọ̀ pààyàn pakúpa. Ẹ lè rọ́mọ ẹ tí wọ́n tọ́ lé eré kẹ́kọ́ ló wọ́n mọ̀ pààyàn pakúpa, wọ́n pọ̀ ọmọ ọlọ́mọ dànù. Ọmọ tí ìyá ń tọ́ nílé ìwé táwọn náà rò pọ́jọ́ ọ̀la tiwọn, èyí náà sì rò pé ẹ̀yin òbí táwọn ọmọ yín sì dánrọ́ ẹ̀wò, ṣùgbọ́n ọmọ yín ẹ jèrè ọmọ ti yín náà, ẹ ti jẹ́ ẹ̀rí sọ̀mùsọ̀mù lẹ́ ń jẹ, ẹ máa kó jẹ, ẹ ò pẹ́ jèrè ọmọ ti yín lórí kíni? Ṣé wọ́n lànàbì tó bú? Bíbú nínú ṣẹ̀ríà Islam, Islam tako pé kí mùsùlùmí ó bú ànábì. Islam tako kí mùsùlùmí ó sọ pé òun ò ṣe Islam mọ́. Ṣùgbọ́n Ọlọ́run tó wá sọ lálùkọ́ kò sí ìjẹ nípa nínú Islam. Sọlọ́run ò ṣe Islam mọ́. Ibi ilẹ̀ Haúsá lẹ ti lè ralẹ̀. Bẹ́ẹ̀ bá wà l'Amẹ́ríkà, tó bá lóun ò ṣe Islam mọ́, kí lọ́kàn bá lókùúta lòún fẹ́ mọ́ bọ́ wọ́n mọ wòran ni wàhálà tó bá sà ti fi dà lóru, ìwọ́n pàdé pẹ̀lú Ọlọ́run. Kèfèrí ìwọ ló dá sáyé. Torí wípé wọ́n sì bíyàn sílẹ̀ Haúsá, wọ́n ibi tẹ́ bíyàn sílẹ̀ sí téèyàn ṣe. Irú èmi tẹ́mi ni mo jẹ́ mùsùlùmí ní ìsìn tí mo jọ́ máa fà á pé bóyá bí Oǹdó àbẹ́kìtì ni wọ́n bí mi sí, kódà kó jẹ́ Ìbàdàn gan, tó bá ṣe pé lé ìdílé pásítọ̀ kan ni wọ́n bí mi sí, àǹfààní wà kó ṣe pé Christian ni màá jẹ́. Tí wọ́n bá sì wá ọ̀pọ̀lọpọ̀ ọmọ ilẹ̀ Haúsá, tí wọ́n bá bí wọn sí bíi Oǹdó, àǹfààní wà pé Christian ni wọ́n jẹ́, torí pé ibi tí wọ́n bí wá sí ni. Ẹni tí wọ́n bá ti wá bí sínú Islam, tí wọ́n bá bí nínú Christianity, kò ráyé wá. Òpònú ara yín tẹ̀sí múra kankankan tẹ̀ ebi gbogbo nǹkan tẹ̀ ń lò tẹ́ ẹ máa go ni tẹ́ ẹ mọ́ gbogbo ẹ̀ ni àti gbogbo nǹkan tá à ń lò yìí. Ìbáwọn China tí wọ́n ń ṣe bá ń bí wọ́n gbọ́ Ọlọ́run wo ni wọ́n gbàgbọ́ o? Sọ́lọ̀ mùsùlùmí ni àbọ́lọ̀ Christian? Gbogbo Android phone tá à ń lò yìí, bá Amẹ́ríkà ṣe kàǹkà tó àti Yúróòpù, àwọn China ni wọ́n ń ṣe nǹkan fún wọn tí wọ́n ń kó lọ. Gbogbo nǹkan tá à ń lò tẹ́ ẹ mọ́ná, ìbí fáànù la fi hàn wá o, solar fan. Bá ti bẹ̀rẹ̀ program sí àníná, ẹ bá sì rí bíìlì tí wọ́n mú wá, èyí sì bá wọn pẹ NEPA wa mú nǹkan lẹ̀ èyí tí ìráyè ni o. Ìní solar fan, ó lè lo ná, ó lè lo solar ńlá ńlò la fi ń ṣe program báyìí. Ńlò ìjà máa fi páálí fẹ́ atẹ́gùn mọ́. Àwọn wo ló ń ṣe? Christian ń ṣe, àwọn tí èsè mùsùlùmí ń ṣe. Ẹ sì ń gba nǹkan, ẹ ń gba nǹkan kèfèrí, ẹ ń lò.
Ẹ̀ ń gba nǹkan Kírísítẹ́nì, ẹ̀ ń lò. Àmì tó bá ti wá bú ànábì, èmi rò pé gbogbo nǹkan tí wọ́n ṣe àti mọ́tò tá à ń lò àti pléènì wíì, ẹ bá lọ kó dànù. Kàábà, àwọn Germany lọ́kọ́, Jámánì lọ́kọ́ Kàábà tẹ́ ẹ̀ tí lọ́ọ́ tàwáàfù. Ẹ lọ wo àwọn ìgbà wọn kọ́kọ́ Kàábà, ẹ lọ wo àwọn tó bá wọn kọ́. Gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá, gbogbo òtẹ́ẹ̀lì tẹ́ ń sùn tẹ́ bá lọ ṣe ájì, ẹ béèrè àwọn tó bá wọn kọ́. Gbogbo refinery epo Saudi Arabia tí Saudi Arabia fi wá dolówó tí wọ́n wá ń fẹ́ lá Saudi Arabia tó ṣe pàwọ́ gan à ń bù wọn lówó tẹ́lẹ̀ nígbà tó sì bá wọn jà, tí Saudi Arabia wá dolówó, àwọn ohun wọn bá wọn ṣe refinery wọn tó bá wọn tún ọrọ̀ ajé wọn ṣe tí Saudi fi lè dúró lórí ẹsẹ̀ rẹ̀. Saudi lè bọ́ Nàìjíríà lónìí. Ìbílẹ̀ náà lẹ́tí lọ ń gbowó. Saudi tó ṣe pàwọ́ à ń fún lówó ńgbà kan tó sì ń bá wọn jà, ìlọ́wọ́ adi pé wá ọ̀sìn wa ń bá Nàìjíríà dé, àwa lọ ń tọrọ owó sẹ́ni pé àpadà sí ibúnú. Àmọ́ wọn ló bá wọn ṣe gbogbo ẹ̀ sí báwọn Kírísítẹ̀nì yìí ni? Àwọn Kírísítẹ̀nì yìí kọ́ ni. Kí lorúkọ ẹ̀? Sheikh Khalif, ààrẹ Dubai tó kú, ẹ wo bó ṣe fi àyè gba onílé. Ibi tá a bá ti fi àyè gbára wa tí ìbágbépọ̀ tó bá da. Nígbà wà ní primary school, wọ́n máa ń kọ́ alẹ́ kọ̀ọ̀kan family living, ìbágbépọ̀ ẹ̀dá. Tí ìbágbépọ̀ ẹ̀dá bá ti yé wa, ìlọsíwájú ó bá lù ú. Kí lẹ rò pé tí Ìbàdàn fi dáa nígbà àfàyè gbára wa ni? Wọ́n máa ń sọ ò lè gbọ́ kí wọ́n fi orò nìbàdàn. Ẹnìkan bá dán wò ń bàdàn sí láwọn èèyàn yà bó pé orò orí burúkú wo kò sí nínú ìlànà Ìbàdàn. Yún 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 yún, ó kálukú ọlọ ni ṣiṣẹ́ rẹ. Olóòlù tó ṣe pé obìnrin ò gbọ́dọ̀ rí, tóbi bá bẹnu mọ́tò yóò dojú bolẹ̀ ni tólóòlù ó fi lọ. Bómi bá ń bọ̀, wọ́n ṣàwọnú ilé, wọ́n ṣàwọnú ṣọ́ọ̀bù ọ̀tán tólóòlù ó fi lọ. Ó sì lójú ibi tólóòlù lè dé ńbàdàn. Ó lójú ẹlòmíín bẹ níjọ́ tó ti dé ayé, kò mọ̀ pé nǹkan kan bẹ tí ń jó lóòlù ńbàdàn, kò mọ̀ pé nǹkan kan bẹ sólóòlù dé Bódìjà Estate, gbogbo Bódìjà sólóòlù ń dé, gbogbo kí lorúkọ ẹ̀, gbogbo Ẹlẹ́yẹlé sólóòlù ń dé, gbogbo Challenge, Oríta, New Garage sólóòlù ń débẹ̀. Ọwọ́ olójú ibi tó ń dé tí ó sì ti kó lé. Islam yìí, ẹ̀sìn ilẹ̀ Yorùbá ò fa wàhálà la fi ń pèjọba àpapọ̀. Wọ́n ti sin òkú Deborah lánàá, ṣùgbọ́n Deborah ò gbọ́dọ̀ kú gbé. Gbogbo àwọn tí wọ́n mú wọn ò gbọ́dọ̀ bọ́ ń bẹ́ o. Àwọn tó kù ẹ̀ tún mú wọn nínú àwọn tó tún ń dà lóru, àwọn tó tún ń dà lóru torí pé wọ́n mú àwọn tó pa Deborah, apààyàn làwọn náà, apààyàn wọn wá lọ torí pé sọ́tà wọn á sọ̀rọ̀ yìí pé ìwà tẹ́ wò ọ̀dà, ẹ̀wà ń bínú. Ẹ wá kẹ́ ẹ lọ sùn ààfin yín ni, ẹ lọ sùn, torí pé sọ́tà ó kàwé, ó sì sí ológun, ó dẹ̀ lọ káàkiri àgbáyé, orí rẹ̀ pé ọmọ ìpọ̀pọ̀lọpọ̀ ń tẹ̀ ń gbé wá kìí ṣe ìdájọ́ ẹ̀sìn. Èèyàn bú ànábì, ẹ̀sìn pa sọ̀rọ̀, àwọn èèyàn sọ bẹ́ẹ̀, wọ́n èèyàn sọ bẹ́ẹ̀ sí òjíṣẹ́ Ọlọ́run tó sọ yìí, ó lè dá wàhálà alẹ́. Bó o ṣe sọ̀rọ̀ yìí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì bá gbọ́, wọ́n mọ̀ bú Jésù náà, yóò bá dọ̀rọ̀ wàhálà ìní. Ṣùgbọ́n ẹ gbọ́ tẹnu rẹ̀, kí ló fà á? Ẹ̀yin tẹ̀yìn sọ tó bí òun nínú tó ń dẹ̀ sọ, òun proud ẹ̀sìn rẹ̀, bẹ́yìn náà ṣe ń proud ẹ̀sìn tiyín, ẹ̀ wá ní kó withdraw rẹ̀, ó ṣe lè withdraw rẹ̀. Ìjọ tí mo ti ń ṣe gbogbo ètò tí mò ń ṣe láyè, mò ń dúró lórí pé mùsùlùmí ni mí ni. Àwọn kan ti ẹ̀ pè mí nígbà bá bá pè mí àbọrúbọyọ, mi èso ẹlẹ́bọ, mùsùlùmí ni mí. Ẹnìkan ti pè mí rí, ẹjọ́ tó ń bá fẹ́ ṣe awo, ẹgbẹ́ awo wo ló ń lọ sí? À Islam làwa, ẹ̀mí ìsaláwo, torí lẹ̀kẹ̀ tí mò ń lò lójú tiẹ̀ ó ti sọ mí daláwo. Ẹwà ẹ̀sà Yorùbá, ìlẹ̀kẹ̀ kọ́ ní sọ̀yàn daláwo, ìlẹ̀kẹ̀ kọ́ kò sọ̀yàn daláwo, ìlẹ̀kẹ̀ ọ̀sọ̀yàn daláwo. Àbá aago ní ìsìn ọ̀sọ̀yàn dé èbó. Nígbà mo ti da aago èbó sọ́wọ́ sọ́sọ mí dé èbó tí ò lé o. Ẹjá gbàgbọ́ yẹ ọ̀rọ̀ ẹ̀sìn, ẹjá gbàgbọ́ yẹ ọ̀rọ̀ ẹ̀sìn. Àwa ń bẹ ìjọba kí wọ́n bá wa ṣe ìwádìí fínífíní, gbogbo àwọn tí wọ́n mú, wọ́n mọ̀ fi wọ́n lẹ̀. Ìjọba sì gbọ́dọ̀ san owó ìtanràn, pàápàá ìjọba ìpínlẹ̀ Sokoto tí ò pèsè ààbò tó péye fún ẹ̀mí, wọ́n sanwó ìtanràn fún òbí ọmọ tí wọ́n pa. Irú kírísì ti ṣẹlẹ̀ rí. Adájọ́ tó dá ẹjọ́ náà ńgbà náà ní adájọ́ àgbà ní Nàìjíríà lónìí. Gbòsí gbogbo ilé ẹjọ́ wọn gbé lọ, tí wọ́n á sọ pé rárá o, wọ́n yẹgi fún wọn ni. Wọ́n lé èèyàn bú ànábì, wọ́n mú lọ police station, wọ́n wá filẹ̀, wọ́n lọ dẹdẹ rẹ̀, wọ́n lù ú, wọ́n fọ́gi mọ́ lórí, wọ́n sì dù wọ́n pa á.
Àwọn tó wà ọ̀là 1999 ló ṣẹlẹ̀. Àwọn tó wà ní July 1999 tí wọ́n fi bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ yẹn ní year 2000, wọ́n sì pa wọ́n náà ni wọ́n yẹgi fún wọn, wọ́n pa wọ́n. Ẹ ṣe máa pààyàn nípa ẹranko. Ó bú ànábì ẹyin tó bá bú ànábì, wọ́n náà bú òun náà. Á pé wọ́n ní ọmọ ànábì, á pé wọ́n ní ìran ànábì, bú òun náà. Ìbá ànábì ló bú sóun lọ́pàá ànábì, ìbọ́lọ̀ lọ́pàá ànábì. Ó ṣe ó bú ànábì sáà pé kí ni tànábì ọ̀bá lè bú ẹni tó bú padà, ìwọ náà bá ànábì bú dáradára. Tí o ṣe Islam ò lé tó gbogbo eléyìí ṣe àmúra kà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  Ní ìgbà tí ó ṣe ọ́ lójúmọ́ kẹ́kọ̀ọ́ tó lè bínú, 70 times 7. Ọmọ pé ó ṣe sùúrù. Bẹ́ẹ̀ sì tó wá ní oorun ọgbọ́dọ̀ wọ bá ìbínú lọ́kàn rẹ, kó wá máa bínú sọ́mọ ìyá rẹ, kó wọn wá wọ̀ bá. Bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ Islam, mùsùlùmí méjì ẹ wá ń bára yín jà, ẹ kíra yín tẹ́ ẹ fi kú, ẹ pẹ́ nẹ́jú súyà lọ. Ọlọ́run fẹ́ ká gbégbé ayé àlàáfíà ni. Ọlọ́run fẹ́ ká gbégbé ayé àlàáfíà. Ìgbé ayé àlàáfíà náà la sì ń pè ní ẹ̀sìn. Ìlànà ìgbáyé, ìlànà ìsìnlọ̀ náà ní jẹ́sìn. Bóyá kí n fi ojú òpó lẹ̀ fún èèyàn bíi méjì. Mú bọ̀, ẹ jẹ́ wá fojú òpó lẹ̀ ká pè, ẹ bá wa dá sí ètò. Ẹ jẹ́ n fi, ẹ jẹ́ n sáré, ẹ jẹ́ n kọ́nẹ́ẹ̀tì spíkà wa ká pè ká bá wa dá sí ètò. Ẹ jẹ́ n fi ojú òpó lẹ̀. Òǹkẹ̀rọ tá ẹ fi pè mí ní 08023687432. Mọ̀ ń bọ̀, ẹ jẹ́ wá pin ẹ̀ síbẹ̀ ilé fi pè wá tẹ́ fi bá wa dá sí ètò. Kò sí nǹkan mìíràn tá à ń sọ̀rọ̀ lórí o nípa ikú ọmọ wa tí wọ́n pa ní ìlú Sokoto. Iná ni Deborah tí àwọn alákatakítí ẹ̀sìn tí wọ́n ṣekú pa, tí wọ́n láwọn ń jà fún Ọlọ́run. Àwọn tí wọ́n ń jà fún Ọlọ́run, wọ́n ń bìjà, wọ́n ń bìjà ànábì. Ànábì tó ọ̀dá mọ̀, bàbá rẹ̀ gan rà ànábì rí. Bí wọ́n gan bá rí ànábì gan, tànábì gan bá dé lónìí tó lèmi ni Rọ̀ṣúlù láì ò ní ilẹ̀ lóko. Òǹkà náà fi pè wá náà ní +2348023687432. Ilé fi bá wa dá sí ètò. Èrò yín o nípa ìbéèrè fún ìdájọ́ òdodo nípa ikú Deborah tí wọ́n pa. Mò ń bẹ̀ jẹ́ ń yọ eléyìí kúrò kábàlẹ̀ gbọ́ra wáyé. Ẹnìkan ti wà ní ojú òpó. Mò ń bọ̀, ẹ tó wà lójú òpó, ẹ fún mi ní ìṣẹ́jú kan, àbọ̀ ìṣẹ́jú kó yá fi connect. Ẹ kú dédé àsìkò yìí o.
Line in.
Hello.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Adéoyè Ṣẹ́gun ló ń pè láti Èkìtì o.
Láti?
Láti ìlú Èkìtì.
Ìlú Èkìtì, ẹ bá wa dá sétò.
Bẹ́ẹ̀ni.
À ń gbọ́ yín o.
Hello.
À ń gbọ́ yín o.
Ẹ kú ètò, ẹ kú ètò lóòtú.
Ọlọ́run ọba ló lè tó ẹ̀.
Ọlọ́run nìkan ló lè kó wa yọ lórí òkè pẹ̀lú ní orílẹ̀-èdè pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lókè ọ̀yà wọ̀nyí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà ni wọ́n á ti máa wọnú ilé àwọn èèyàn lọ máa kó àwọn èèyàn bí ìgbà tó bá ń kó ẹran. Gbogbo nǹkan tó bá jà sí ń ṣẹlẹ̀, orí ibẹ̀ náà ló ti ń kẹbẹ nìkan burúkú burúkú yẹn ti máa ń ṣẹlẹ̀. Àwọn ìjọba wa rọ àwọn ìjọba wa tó wá wá solution sí ọ̀rọ̀ tó wà lẹ́wọ̀n yìí, ó ti ń pọ̀ jù.
Kò sí Kò sófin tààràtàrà, kò sì sí ìjìyà ní tààràtàrà ìní.
Ọlọ́run á ṣàánú wa lórílẹ̀-èdè, Ọlọ́run á kó wa yọ.
Ẹ ṣé gan ni.
Ẹ kú ètò.
Ẹ ṣé gan ni. Ìkórìíra tí wọ́n ní sí ẹ̀yà míì ní Islam kọ́ ni wọ́n ń ṣe. Bí Islam làwọn aṣọ nílẹ̀ Yorùbá yìí, tilẹ̀ Ìgbò náà ń bẹ lára wọn, ó sì ń pọ̀ lọ́wọ́ àwọn akọ̀ròyìn. Ẹ wo ti ọ̀rọ̀ tá a sọ, fídíò odidi ọjọ́ 2 lára mi fi ń gbọ̀n bíi títí Deborah yìí náà ni, tóbìnrin tí wọ́n pa tí wọ́n dú lọ́rùn nílẹ̀ Ìgbò tí wọ́n sì tó ń fa ara rẹ̀ lọ, títí àwọn ọmọ ológun méjì tí wọ́n pa nílẹ̀ Ìgbò, ìwé ìròyìn wo ló gbé? Tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ ló ti ṣẹlẹ̀, á máa dọwọ́ bò aburú tí wọ́n ń ṣe nílẹ̀ Ìgbò náà bó ṣe wà nú. Ẹ wò gba wọ́n pa Timothy Adégòkè ní tí òtẹ́ nílé Ifẹ̀, gbogbo wa la pariwo. Yóò bá àwọn ẹ̀ dọwọ́ bo òdodo, a pariwo jáde. Alhaji Yomi Hamzat ti jáde lórí ẹ̀, gbogbo alẹ́ la sì jáde. Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ pẹ̀lẹ́ sá bàbá.
Ẹ kú ìyálẹ̀ ta.
Ọlọ́run á máa fún yín ṣe.
Àṣẹ o.
Orúkọ tèmi ní Pásítọ̀ Arẹwà.
Tó.
Mo ṣẹ̀ ń dé láti church sìn ni mo on fún mi, mo já sí program mi. Bàbá, ẹ ò ní ṣìṣe.
Àṣẹ o.
Ọlọ́run yóò máa tì yín lẹ́nu.
Àṣẹ.
Ogun ológun ò ní di ti yín.
Àṣẹ o.
Tó bá jẹ́ pé àwọn Muslim tó kù wọ́n bá lè understand irú knowledge tẹ́yìn gbé nínú Islam, ẹ máa rí pé orílẹ̀-èdè máa àlàáfíà á jọba jù.
Ìlà ń lò nílẹ̀ Yorùbá. Inú mi dùn bàbá mi, Ẹ máa bọ́rọ̀ yín bọ̀, ẹ máa bọ́rọ̀ yín bọ̀, káwọn ará ló lè gbọ́ yín yé.
Ikú ọmọbìnrin yẹn dùn mí wọnú egungun. Kò dáa. Ẹ̀sà, nǹkan ò gbọ́dọ̀ máa continue báyìí lórílẹ̀‐èdè yìí torí àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn. Wọn ò gbọ́dọ̀ máa bá wíwà báyìí. Àǹtí tèmi tí mo gbọ́yàn lẹ́nu rẹ̀, ṣé ń gbọ́ mi sà?
Mò ń gbọ́, gbogbo àgbáyé ló ń gbọ́ yín.
Mùsùlùmí ló fẹ́.
Tóbi ọlọ, Christian dẹ̀ ni.
Ìgbà tó dẹ̀ Christian ni. Ìgbà tó dẹ̀ fẹ́, bàbá mi sọ fún un pé kí àlàáfíà kó máa bá ọ lọ. Ẹ̀sìn tọkọ rẹ̀ bá ń ṣe ni ọ máa ṣe. Ó dẹ̀ ń ṣe. Ohun tó wá dùn mọ́ mi ni pé ìgbàkigbà táwa bá fẹ́ ṣe ìkórè ní ṣọ́ọ̀ṣì wa, ọkọ rẹ̀ á wá, á fún bàbá mi lówó. Ìyẹn làwa gbọ́njú mọ̀. Tó bá dìgbà léyá, àwa náà máa lọ sílé wọn. Dìsí èmi ò bá wọn dáṣà pé Kìrìsìtẹ́nì ò gbọdọ̀ jẹran léyá, irọ́ la bá ń bẹ̀.
Ẹran wo ni?
Ìkórìíra ló dé bẹ̀.
Bí Christian bá gbóúnjẹ fún mi ń jẹ, tí Kúránì sọ pé oúnjẹ yìí Christian àláàlì ni fún mi, ìwọ kọ́ wàá ṣe wá tí mo rí inú Kúránì oúnjẹ yìí àláàlì ni Christian. Ọ̀dà sẹ́tì bá tiẹ̀ wá wọlé oúnjẹ mọ̀ bèrè pé ẹjọ́ yìí olóúnjẹ Muslim ní yá àbí Christian? Ìyá, mo fẹ́ ra gàrí, Christian ní yá àbí Muslim? Sọ pé nǹkan ti ta sọ́pọlọ mi nu.
Mo lọ, mo travel lọ sí Sẹ́yìn, ilẹ̀ ṣú, mọ́ṣáláṣí ni mo sùn sílẹ̀ fi mọ́.
Títóbi Ọlọ́run.
Mọ́ṣáláṣí nígbà mo sọ fún ọ, kọ́là wà lọ́rùn mi tí mo fi wọ bẹ̀. Wọ́n dẹ̀ ní a ṣe bí nǹkan kan náà ni wọ́n ní kí n sùn bẹ̀. Security tó ń sọ mọ́ṣáláṣí yẹn, òun ló lọ bá mi ra ọṣẹ lọ́wọ́ málà tó wà lápá kejì. Mo dẹ̀ wẹ̀, mo lè sọ lè lọ. Mọ kí ló dé tó rí báyẹn lókè ọ̀yà?
Èmi ò mọ, èmi ìmọ̀ ibi tí wọ́n ti rí Ìsìláàmù tí wọ́n ó lè náà ní ọgbọ́n jìbìtì ní ebi ọgbọ́n tẹ́ fi gba gbogbo ilẹ̀ Haúsá tán, ọgbọ́n jìbìtì.
Àwọn ọmọ wọn ládùúgbò wa ń bí, wọ́n máa ń mu ẹ̀fọ́ stíìkì, wọ́n á máa ń fa gọ́ọ̀mù.
Drug ni.
Àwọn dúrọ́ọ̀gì.
Gbogbo drug burúkú ọwọ́ wọn lọ́pọ̀ sí, wọ́n sì pèrè àwọn lẹ́lẹ́sìn. Drug burúkú ayé ọ̀run.
Ṣé Islam náà ló kọ́ wọn níyẹn?
Ìjọ tí EFCC ti mú yẹn, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò, ẹ lè rí kí wọ́n mú àwọn drug wọn, kí wọ́n máa kí wọ́n EFCC ó má àwọn yahoo yahoo wọn gbóná ju tilẹ̀ Yorùbá lọ.
Àbí ṣó tán?
Ẹ dáradára, irọ́ wo ni wọ́n á pa níbi tójú ti làdé lẹ́nìkan mọ̀ parọ́ fẹ́ nìkan.
So èmo kà á láàárọ̀ yìí pé àwọn CAN wọ́n ní wọ́n fẹ́ ṣèwọ́de. Ẹ bá mi bá gbogbo àgbáyé sọ pé káwọn CAN má ṣèwọ́de kankan, torí wọ́n padà sọ́ dìjà gbòòrò ni.
Bẹ́ẹ̀ ni tí wọ́n sọ dì nìyẹn.
Ẹ̀mí á dẹ̀ bọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ká fìjà fọlọ́run jà, ká fọwọ́ lẹ́rán.
Bàbá mi, inú mi ti ẹ̀ dùn fún ìgbésẹ̀ tí Sultan gbé àti tí gómìnà gbé.
Yes sir.
Vice President Yẹmí Ọ̀sínbàjò, bàbá ti sọ̀rọ̀ àti ìgbọ́kàrí ọ sọ̀rọ̀ àti mọ̀pọ̀rọ̀ tí vice bá sọ, ààrẹ ló sọ.
Ààrẹ náà ló sọ.
So a ti rí i pé gbogbo ẹ̀ ló kó rojú sí kọ́fì, wọ́n dẹ̀ ti declare kó lé ó gbélé, ìwọ́de ò tiẹ̀ lé wáyé. Ẹ rí i pé ní Kaduna náà, El-Rufai náà ti di sọ pé kó lé ó gbélé. Bẹ́ẹ̀ni kan bá jáde, bí mùsùlùmí kan bá jáde nílẹ̀ Yorùbá tó bá lóun ṣe ìwọ́de kan, wọ́n lè má ṣe ní Ìbàdàn àwọn àtàkọ́kọ́ ta kò ní pé Ìsìláàmù ti wọ̀ sọ pé kí káwùwẹ̀ ẹranko. Gbogbo àwọn tó pa Deborah, wọ́n pa wọ́n ní. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ bọ́sọ́ ti 1999 ṣẹ́ ó ṣẹlẹ̀, wọ́n pa adájọ́ tó dájọ́ adájọ́ àgbà Nàìjíríà nísìn. Kíní jẹ́ kíní ojú ti làjú gbogbo ọjọ́ ń lọ. Kò dáa, kò dáa káàkiri nítorí ó bú ànẹ́bí ọ̀dà bàbá mi tí mo wá ṣọ́ọ̀ṣì ní ìṣe ọ̀rọ̀ wá ṣẹlẹ̀, mo wá bú Jésù. Nígbà mo ti wá bú Jésù, so ọwọ́ àdìdí pé ká ẹ pa mí.
Nípa bíi ti báwo?
Sẹ́yìn níjọba tí n bá ṣẹ̀, ẹ fọlọ́pàá mú bàbá mi.
Àtayébáyé ni wọ́n ti ń bú Jésù.
Bàbá wa kan bẹ, pásítọ̀ ni o, ọwọ́ aṣọ ìmáàmù mọ́sálásí rẹ̀ ń jẹ́ Gani, ọwọ́ aṣọ orúkọ ẹran rẹ̀ ní Gani.
Yes, sir.
Níbàdàn yìí ló ti ṣẹlẹ̀. Àwọn nàkómi ó dẹ̀ lọ, wọ́n dẹ̀ lọ fọlọ́pàá mú gbà ní tó ń ṣe lè dá wàhálà alẹ̀. Ìjọba wa ń pẹran Gani Gani, ìmáàmù wa rò pé òní pé à kìí ṣèwọ ẹran mi mò ń pẹ ẹran bó o. Ẹ̀yin náà wo orú nǹkan sẹ́gun lè dá nǹkan lẹ̀.
Wọ́n dẹ̀ wá fi táwọn nà, wọ́n dẹ̀ lọ fọlọ́pàá mú, wọ́n dẹ̀ ní ọ̀sán undertaking. Kódà ẹran wọn ní ọ̀ta ẹran yẹn ni wọ́n ní ọ̀ta ẹran yẹn ìtí ń pè ní kinní nù kí wọ́n wá wò sẹ́mẹ̀ pé tí pásítọ̀ yẹn ṣe ọ̀rẹ́ ńlá ni láti fi fíràn àwọn òyìnbó lè ṣe, ṣùgbọ́n àwọn èé fún ẹran lórúkọ èèyàn, àyè fún ẹran lórúkọ èèyàn kò sínú àṣà tiwa. Ṣùgbọ́n wọ́n dẹ̀ lu ọ̀nà àlàáfíà. Ṣé mọ́ọ̀mù yẹn àti pásítọ̀ yẹn, ṣé wọ́n wá tó ní bára wọn ṣe mọ́? Sáwọn ọmọ wọn ò ní bára wọn ṣe?
Ẹ ṣe àdúpẹ́ o.
Ẹ ṣé gan ni bàbá mi.
Ẹ̀mí yẹn kún o.
Àmín o.
Ẹ pẹ́ fún wa.
Àmín o.
Ẹ jọ̀ọ́, òtítọ́ ọ̀rọ̀ yẹn má jò bọ́ lẹ́nu yín, ẹ jẹ́ ká máa sọ. Ọlọ́run á pẹ̀lú yín sà.
Àmín o. Ẹni tí Ọlọ́run bá rán ó yàtọ̀ sẹ́ tí ń wo àwòkọ́ṣe. Gbogbo tí mò ń ṣe, Ọlọ́run ló ń tó mi. Àwọn tó bá mọ̀ bàbá tó bá wà ní mọ́tàlá ìráyé sá bẹ́ẹ̀ fún wọn. Níjọ́ mo ti délé ayé iná ní sì ń bẹ́ẹ̀ fún mi. Kí ni mò ń wá nígbà tí pé mo fẹ́ gbowó lọ́wọ́ ẹnìkan? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń ṣe agbátẹrù, gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní mi ò mọ̀ rí. Christian bẹ́nu wọn. Ìyá wa kan ní wọ́n send owó sí mi láti Amẹ́ríkà. Christian ní ọmọ Èkìtì. Ìyá wa kan ọmọ Èkó ní dọ́là ló ń tẹ̀ tó send sí mi. Bẹ́ẹ̀ sì ṣe máa ń ṣàtìlẹ́yìn níyàwó ẹ̀, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe àtìlẹ́yìn yẹn, a sì ríra rí. Àbẹ́yẹ àwọn mùsùlùmí kan mọ́ dákọ̀ Alhaji Bashiru Alade, àfojú kanra rí báyìí láti bí ọdún bíi 2 ńlẹ̀ tẹ́ ti ń ṣàtìlẹ́yìn fún ètò ìtàn Yorùbá. Tó kí ni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wáyé débi pé wà ń wàkúwà tí ń rí ìrìkúrì wáyé ayé ní wá mi. Bẹ́ẹ̀ bá ti bọ́lọ̀ ń dúró, ìkan lára àwọn bàbá wa ó ní bẹ́ẹ̀ yẹn bá bẹ̀rù Ọlọ́run, gbogbo tọ́lọ́run bá dá ní ọmọ bẹ̀rù rẹ̀. Wàá ṣe lórí ọ̀rọ̀ ẹ̀sìn yìí, wàá máa jà nítorí ẹ̀sìn, ń jà nítorí ẹ̀sìn. Ọ̀rọ̀ mo tí ìjà lórí ara mi gan-an. Ẹ̀jẹ̀ nìkan ti wà lójú òpó. Ẹ kú ìyálẹ̀ ta o.
Hello.
Ẹ kú ìyálẹ̀ ta o.
Ṣé olùkọ́ àgbà mò ń bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni, Ààrẹ Lájí Abbas lè ń bá sọ̀rọ̀.
Ah, ok. Ọ̀rẹ́ Lájí Abbas, ẹ ká sọ sáà o.
Bẹ́ẹ̀ pè wá lólùkọ́ àgbà déédéé, bẹ́ẹ̀ pè wá láàrẹ Lájí Abbas déédéé.
Ẹ ra sà, lẹ́kújọ́ mẹ́ta sà.
Ọjọ́ kan pẹ̀lú. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Ẹ orúkọ mi ni Babátúndé Ṣítù. Mò ń sọ̀rọ̀ láti ìlú Germany.
Tó ẹ̀yin ti Jámánì.
Bẹ́ẹ̀ni sà. Ṣé rí ìgbà tí mo gbọ́ ọ̀rọ̀ ikú ọmọbìnrin tí wọ́n pa ní Sókótó yẹn?
Deborah.
Ó jẹ́ nǹkan tó bà mí lọ́kàn jẹ́ gidigidi gan. Ṣé rí, ọmọ mùsùlùmí ni mí. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn mùsùlùmí ẹgbẹ́ wa tó bá ń wù bí àwọn ará òkè ọjà yẹn tó bá ń wù, irú nǹkan bẹ́ẹ̀ máa ń bà wá nú jẹ́ bí mùsùlùmí. Torí pé àwọn ẹlẹ́sìn tó kù wa máa rí wa bíi pé ah, pé kọ̀ọ̀kan náà ní gbogbo wa, ṣùgbọ́n àkíyèsí kọ̀ọ̀kan náà. Ṣe rí ògbọ́n wà tó ti ń wù yìí, ó ti ń wù tipẹ́, kò kí ń ṣèyí ní ìwà yẹn ti bẹ̀rẹ̀.
Ó ti bẹ̀rẹ̀ tipẹ́.
Ó ti bẹ̀rẹ̀ tipẹ́. Tẹ bá gbọ́ ní ká ìgbà kan náà, mi lè sọ bóyá about 5 or 6 years ago, woman Igbo kan nílẹ̀ Haúsá, ó ta ẹ ẹ ó ní ṣọ́ọ̀bù. So arákùnrin Haúsá yìí, gbogbo ìgbà tó bá fẹ́ kírun, á wá dúró síwájú ṣọ́ọ̀bù woman tó tajà yẹn tó jẹ́ Igbo yẹn, á máa ṣàlàlá ń bẹ̀. So woman yẹn tó ń pé kí ló dé jẹ́ pé gbogbo ìgbà tó bá ti fẹ́ ṣàlàlà, wàá máa wá síwájú ẹni ọ̀nà mi, wàá máa ṣe kínní. Kí ló ṣe di kó bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú màá yẹn? Ìgbà tó máa fa tó máa fà bọ̀, bó bá ṣe pa woman yẹn, 60-year-old woman. So kí ni ti ń bẹ̀rẹ̀, and àwọn ìjọba wọn, àwọn tó jẹ́ ọba wọn àtẹlẹ́sìn wọn, wọn ò rí nǹkan kan ṣe sí.
Bẹ́ẹ̀ ni.
So kí ni ẹ̀ ti wá di mọ́líkì, ó ti di sí wọn lára. Ẹ for how long tẹ́fẹ́ máa bẹ̀rẹ̀ sí máa ṣe gbogbo irú eléyìí gbà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe rí ibi tá a wà yìí nílùú òyìnbó mi báyìí, ní Jámánì mi báyìí, tí ọba gbọ́ ṣe ń ṣe ẹ̀sìn gan-an, ìbáàjọ́ á wò pé ah, ṣebí àwọn ilé ìṣà ní wọ́n
Ṣe bá a rí gbogbo inú àwẹ̀, a rí gbogbo inú àwẹ̀, inú mọ́ inú ṣọ́ọ̀ṣì ni wọ́n ti ń kírun ásámú. Ó ṣẹlẹ̀ ní Germany, ó ṣẹlẹ̀ ní France, gbogbo ẹ̀ la rí. Kí Christian kọ́ wá dé nísìnyí, kọ́ wá ní pé ẹjọ́ adádúgbò ni ẹjọ́ ẹ àmọ́ ló mọ́ṣáláṣí yín náà tá a máa fi ṣèṣìn lọ́jọ́ Sunday tá a fi kọ́ ṣọ́ọ̀ṣì wa. Alágbà aram kí ni aram? Odidi ọjọ́ 3 Ilà àwọn Christian fi ṣe ìsìn nínú mọ́sálásí Mẹ̀dínà, mọ́sálásí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dòní nígbà wọ́n wá bá ànábì. Gbogbo bàbá wa ń bẹ lọ́run ni, ìyá wa ń bẹ láyé ni, gbogbo ẹ̀ nínú mọ́sálásí ànábì wọ́n ti ṣe 3 days. Kí ni Islam ẹ ṣe? Islam ẹ̀sìn tó tọ́ lẹ́rẹ́ tó fàyè gba gbogbo wa ní. Mi ò mọ bí táwọn ti ń rí àníṣẹ́rí àìkéwú àìdẹ̀gbọ́sẹ̀rí àìsìláàmù fíkíù àgbọ́yé ẹ̀sìn ni ò sí fún wọn, wọn ò gbàgbọ́yé ẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni, ó ń dà wọ́n láàmú gidi gan.
Ẹ dáradára ò sí ẹni wọn lẹ́rìí bí tí wọ́n. Ẹ wo ìjọ wo nìyẹn?
Ìgbà tí mò ń bá
Níjẹta.
Tí mò ń bá wọn
À ń pe ṣéwù yìí ní amúbíẹ̀yá. Ó ṣàlàyé nípa ọ̀rọ̀ wípé bí mùsùlùmí bá lè lọ kóòtù tíjà bá fẹ́ ṣẹlẹ̀, torí wọ́n tó sọ pé tẹ́ mùsùlùmí àti mùsùlùmí bá ń fà ọ̀rọ̀, tẹ́ bá gbéra wọn lọ kóòtù, wọ́n ti di kèfèrí. Amúbíẹ̀yá sì farabalẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ yẹn. Èyàn rísìn ikimọ̀ ẹ tí ò bá fẹ́ gbọ́rọ̀ sígbà fẹ́ sọ̀rọ̀, kò ní dáa fún lágbájá. Àfọwọ́ àmọ́ ṣe bẹ́ẹ̀ tó ti drug bẹ́ẹ̀, ìwọ tó ló ń ṣe wáàsí ọmọ ṣe bẹ́ẹ̀ tó ti mú gbóyó. Àwọn bàbá wa náà bá fẹ́ ṣe wáàsí, wọ́n ó jókòó. Ẹ wo gba àwọn tẹ́ ń pera wọn láàfáà tẹ́ ṣe kínní ìsìn, wọ́n mọ̀ já kínní rẹ̀ bẹ́ẹ̀ ṣe wáàsí ìta gbangba, wọ́n mọ̀ já kí bí ewèrè bẹ́ẹ̀ tó gbóńdà láàmú. Islam ò rí báyìí. Wáàsí pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, àáfà ó jókòó, abáwọn àáfà ńláńlá wọn ó jókòó ni. Ẹ lọ wo Mufasiru, kí lorúkọ ẹ, Mufti Ìlọrin, wọn ó jókòó ni. Ẹ lọ wo Mudiru Merikas, ẹ lọ wo bàbá wa Sheikh Adam, ẹ lọ wo gbogbo wáàsí tiwọn, ẹ wo gbogbo àwọn bàbá wa Sílé Mustapha Lérò, gbogbo àwọn àfáà ńláńlá tá a mọ̀, Alhaji wa Muyideen Bello, bàbá wa Kéwùgbà Gold, gbogbo wọn ó jókòó, wọn ọ̀rá máa ṣe wáàsí pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Ṣé gbàgbà tàbá wá ń fò kí tá à ń ṣe bí ẹyà àdàbà yìí nígbà ń sọ̀rọ̀ Ọlọ́run, wèrè là ń ṣeun. Islam ò rí báwọn. Islam ò rí báwọn.
Islam ò rí bẹ́ẹ̀ rárá àtọ̀. Ṣe rí nǹkan tó ṣe nǹkan tó tẹ̀ máa dùn mọ́ mi nínú ni pé kọ́ máa fi ọwọ́ kọ́ fi bo kéèkì lójú rárá.
Eléyìí ti di tí gbogbo àgbáyé ti rí. Tìbá Àlìjàsíríà náà, Àlìjàsíríà ti gbé, BBC gbé, CNN gbé, eléyìí ti di gbogbo àgbáyé. Wọ́n wá ń sọ̀rọ̀ ẹ̀yin tó bá ti jẹ́ nǹkan tó bá ti ṣe lọ́dọ̀ mùsùlùmí ní gbogbo ayé ń gbé. Ẹ̀yin náà ṣe dáadáa káyé ó gbé dáadáa. Ẹ ṣe dáadáa. Ẹ ṣe dáadáa.
Ẹ̀yin fàtà àwọn èèyàn míì gan, àwọn tó jẹ́ lẹ́sìn míì gan tí ẹ̀sìn òye wọn.
Kìí ṣe pé wọ́n pa ọmọbìnrin sẹ́rí, kìí ṣe pé wọ́n pa ọmọbìnrin yìí ní kọ̀rọ̀, gbangba wọ́n ti pẹ́ wá ní gbogbo ayé ò ní gbé. Ẹ ìpánkọ̀rọ̀ ẹ tún bẹ́ẹ̀ ṣe ń pààyàn, bó ṣe ń jáde nínú skul tá ń nà gbogbo ẹ̀ lẹ́sẹ̀ fídíò rẹ̀, bẹ́ẹ̀ ṣe pa, bẹ́ẹ̀ ṣe dáná sun, ẹ wá ní gbogbo ayé ò ní bá kí sáyẹn fún bòní. Ẹ wùwọ̀ ọ̀daràn. Yorùbá lóru là ń ṣèkà, èyí ṣe ti yín lọ́sẹ̀ wá láyé ò ní rí. Ẹ wo tó ṣẹlẹ̀, ẹ wo tàwọn ológun tí wọ́n pa nílẹ̀ Yíbò, àwọn sójà méjì tẹ́ fẹ́ lọ ṣègbéyàwó tí wọ́n pa. Ó jẹ́ nǹkan tó bá yẹn nínú jẹ́. Ẹ wo tóbìnrin tí mo sọ lọ́sẹ̀ tó lọ náà, tẹ́ bá wo fídíò yẹn, mi ọmọ wọ́n ti pa àwọn kan dàálẹ̀, wọ́n sì ṣùgbọ́n nílẹ̀ Yíbò. Ṣùgbọ́n àbòsí máa ń bẹ lóòótọ́, làbòsí ń bẹ lọ́dọ̀ àwọn akọ. Gbogbo pépà náà wá Nàìjíríà tó jẹ́ ti Kírísítẹ́nì, wọn ò gbéyùn, wọn ò polongo rẹ̀, wọn ò gbé fídíò yẹn, torí pé ó ti jẹ́ pélé Yíbò lọ́sẹ̀ sí. Tó bá jẹ́ pélé Haúsá ni, wọn ò gbé lóòótọ́. Ẹ ṣùgbọ́n àwa náà ká bá ti wá mọ̀ bẹ́ẹ̀ já ṣe dáadáa pé wọ́n ti mọ̀ pé aburú wa wọ́n ń wá. Ẹ mọ̀ wàá já ṣàbúrú, ẹ já jẹ́wọ́ mọ̀ pé ọ̀dà ẹ̀ rí dáadáa wa gbé.
Ẹjọ́ ń bẹ lọ́rùn, ẹjọ́ ń bẹ lọ́rùn àtúndákẹ́ o. Bàbá, ẹ ṣé o.
Ẹ ṣé pọ̀. Ilẹ̀ Yorùbá àwa gbàgbọ́ yé, agbàgbọ́ yé. Ẹnìkan sọ pé òun fẹ́ tí nígbà ní àdúgbò mi lọ́n tẹ́lẹ̀, táwọn èèyàn bá ti pa Haúsá bá fẹ́ ra kárọ̀tì ní àbí bá fẹ́ ra kan bá fẹ́ máa jí, èmi ní ìkọ̀kọ́ máa kìlọ̀ fún wọn pé àràmù lẹ́ ń jẹ yìí o, iná lọ́lọ́run ó sì fi yọ.
Hello.
Ẹ kú ìyálẹ̀ ta o.
Hello, ṣé ẹ wà lórí ètò àbí ẹ ti kúrò?
A sì wà lórí ètò, orí ètò la wà.
Nípa ọ̀rọ̀ ọmọ tí wọ́n pa yín ni wọ́n fẹ́ dá sí tẹ sọ láàárọ̀ yìí.
Gbogbo àgbáyé ló ń gbọ́ yín.
Ẹ̀sìn wọn, ẹ̀kú ètò. Ọlọ́run ṣe láti mọ agbára Ọlọ́run. Ọlọ́run bá wa ṣe rí wọ́n yẹ ká parọ́ fúnra wa. Tá Fúlàní òun ò lè change bí wà wọ́n ṣe rí nìyẹn. Èmi bẹ́ẹ̀ kẹ́ mọ̀ pé láti ilẹ̀ àwọn ẹranko là ń bá gbé. Àwọn ẹranko là ń bá gbé. Tí a bá tí ì dá dúró láyé wa, a lè gbádùn ìlú tó ń pè ní ilẹ̀ Yorùbá kan wò, because àwọn tó jó lórí títí wa tó jẹ́ nílẹ̀ Yorùbá, àwọn gẹ́ ń bẹ̀rù Haúsá Fúlàní, àwọn akẹ́jọ́mọ̀lú à ń bẹ̀rù wọn. Báwo la ti fẹ́ gbé pọ̀? Báwo ni gbé pọ̀ ti fẹ́ rọrùn? Tí ẹ bá wò ó, Nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò kò sí wáyé, Ìgbò àti Yorùbá fẹ́ra tí wàhálà o. Nílẹ̀ Haúsá nìkan ni ò lè ṣẹlẹ̀ kẹrí pé Haúsá fẹ́ ìran Kírísítẹ́nì ọ̀ fẹ́ ìran mi tó ṣe.
Àárọ̀ àwọn létí ìyẹn jẹ́ ń clear, Haúsá àti Yorùbá náà ń fẹ́ra, Fúlàní àti Yorùbá náà ń fẹ́ra, ọ̀hún tó tiẹ̀ ti wà tipẹ́ tí èsì bí 100 ọdún kan.
Ajá àwọn Haúsá tí wọ́n bí sílẹ̀ Yorùbá, ajá àwọn tó bí sílẹ̀ Yorùbá tó pé ìṣe wa ti bá wọn lára mu.
Emir Kano ti àná.
Ọlọ́run fẹ́ wọn o.
Emir Kano tàná kó tó di pé tí wọ́n yọ kúrò tó jẹ ṣèbí ó fẹ́ Yorùbá. Kíní Tafawa Balewa, Yorùbá níyàwó Tafawa Balewa. Gbogbo ìyún ọjọ́ ìyún ti pẹ́ sẹ́yìn. Tribalism kọ́ là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ̀rì mi sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tribalism táyé yóò fi parí láàmú wọnú ara wa. Ọ̀rọ̀ tí ò da là ń sọ.
Ṣe ẹ wá wòrú ètò ṣẹ̀dá ìpọ́ láìpẹ́ ẹni tí ọmọ tí wọ́n bá yín sìn, èmi ò rò pé ọmọ Haúsá ni o.
Ọmọ Niger State ni, Deborah Samuel Yakub lórúkọ rẹ̀, ara wọn náà ni. Christian Christian bẹ́lẹ̀ Haúsá, bẹ́ẹ̀ ni, Christian bẹ́lẹ̀ Haúsá.
Ọmọ Haúsá lòun ní àbí? Ok, àwọn náà ní Christian ní ọ̀dọ̀ wọn bẹ̀ wọn.
Lady ẹ̀ńtọ́ ọmọbìnrin tẹ́ pa lẹ́yìn òyìnbó àtàwùsá náà lọ́gbọ̀n kò gbédè mí ìjò òyìnbó àtàwùsá lọ.
Kí ló mú wọn tó àwọn gba ti ilé kò jẹ́ kí wọ́n ń bàjẹ́ lọ́hùn?
Christian
Kí ni tàwọn Ìgbò pẹ̀lú nǹkan tí?
Ẹ mọ̀ pé tí wàhálà bá ti ṣẹlẹ̀, wọ́n ti mọ̀ pé Yíbò ní Christian, wọ́n ti gbàgbé pé Yorùbá Christian Yorùbá náà ń bẹ. Ẹ pé bí làákàyè wọn ṣe kúrú nù.
Àwọn kìnìún ọ̀yẹ́ kí wọ́n yàgò fún wọn.
Ẹ tún jẹ́ kí n wá ṣàlàyé kíní kan fún yín.
kí wọ́n yàgò fún wọn.
Sẹ́rí ẹ jẹ́ ṣàlàyé kíní kan fún yín. Pípa èèyàn tó bá bú ànábì lọ́dọ̀ wọn kì í ṣe pé torí pé ó jẹ́ Kírísítẹ́nì o. Tó bá jẹ́ mùsùlùmí ara wọn, tó bá ti bú ànábì, pípa ni o. Irú ẹ̀ ní ìtọ́sẹ̀lẹ̀ ní 99 tí mo sọ o. Tẹ́ ẹ ti gbàgbé ti ọmọ ẹ̀sẹ̀ yàyà, kí lorúkọ ẹ̀, akọni ti last year náà ní Kánò tẹ́ dájọ́ ọkú fún, tí gbogbo àgbáyé dìde lé lórí. Èmi náà sọ̀rọ̀ lórí ńgbà yẹn gba ẹ̀yẹ akọni ni.
Òdì ẹ̀sìn wọn à ń sìn yẹn. Láyà ànẹ́bì táwọn ọmọ láyà ànẹ́bì mo ní kódà ìyẹn mo lẹ́nìkan bẹ tí wọ́n ń disturb ànẹ́bì tánẹ́bì bá lọ́n kí o ànẹ́bì tó rí ẹ̀ kó sí kẹ́kẹ́ fún un. Ó ní ó ti jẹ́ kẹta ànẹ́bì ọ̀tẹ̀ wá dáhùn láàmú ànẹ́bì tó wọlé ẹ̀ ẹ̀ mi ò rí wọ́n bá lọ́ra rẹ̀ ànẹ́bì tó ṣàdúrà fún.
Ẹ̀ tó wọ mọ́sálásí, ẹ̀ tó wọ Ànábì wà mọ́sálásí, èèyàn wá ń bọ̀, ẹ̀ pé àwọn mọ́sálásí yẹn dẹ̀ máa ń fẹ̀. Ọwọ́ ń bọ̀, ọwọ́ ọ̀nà àsákà rẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní tọ̀. Àwọn sàábì ànábì ẹ̀ pé agbọ̀rọ̀dù lọ̀rọ̀ máa ń dùn jù, wọ́n bá lọ bá wọ́n bá gbà lọ́rùn mú. Ànábì nira rẹ̀ fi ilẹ̀, ẹ bá bu omi sàn ni. Nígbà bu omi sàn, ànábì wàá pè tó bá dijọ́ mi ibi làwa ti ń sin lọ́hùn. Nígbà tí ó wù wọ ànábì, Ọlọ́run bá ń kẹ́, Ọlọ́run ò ní kẹ́ àwọn eléyìí.
Ànẹ́bì náà làwọn eléyìí ti ń ṣe. Mo ti fẹ́ jẹ́ mo jẹ́ kí wọ́n jẹ́ kó máa kó sún yẹn láti mùsùlùmí jẹ́ kó sún yẹn láti ṣe báyìí. Ẹ̀ kí ló dé? Ó ti sọ ọ́ lókọ́ ibà.
Rádaràdà.
Pé lọ́wọ́ àmọ́ fipá ẹ̀ apààyàn ni wọ́n ń pè wá.
Rádaràdà.
Ayé.
Islam kọ́ ni wọ́n ń ṣe. Bá fẹ́ wo Islam, ẹ wá sílẹ̀
Tó dẹ̀ kó rí bẹ́ẹ̀. Ẹ kọ́lọ́run ṣàánú wa.
Àmì ṣe bẹ́ẹ̀ mi gbé.
Ẹsẹ̀ ọ̀rọ̀ wọn yàtọ̀ àwọn Libya. Àwọn Libya náà wọ́n fẹ́ rí Christian sójú. Wọ́n fẹ́ rí Christian sójú rárá. Àbí kó jáwù bíi tiwọn.
Christian nìkan ní àbí black gan. Àbí black gan.
Mùsùlùmí àbí kó change ọkọ̀ àwọ̀dù wọn tó dẹ̀ kó rí bẹ́ẹ̀.
Dáradára sí ẹ ṣe gan ni. Ẹ jẹ́ kí àwa nílẹ̀ Yorùbá, àwa ni ká síra wa lọ́kan. Mùsùlùmí Yorùbá, Christian Yorùbá, ẹlẹ́sìn ìbílẹ̀ Yorùbá, ẹ já síra wa lọ́kan. Bàbá wọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ èsè mùsùlùmí, òun ló gbé ìlànà ètò alálàájì kalẹ̀. Gbogbo ìgbádùn tá alálàájì bẹ̀rẹ̀ sí ní gbá Nàìjíríà, Awólọ́wọ̀ ni, kì í sì ṣe mùsùlùmí. Àbí ńgbà Awólọ́wọ̀ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ọ̀fẹ́ tí ń ṣe, ọyọ ìbí mùsùlùmí, ìbí Christian ni. Àbí lẹ́yìn ìgbà táwólọ́wọ̀ lọ tán, àwọn tó jẹ́ mùsùlùmí tí wọ́n bọ́ bẹ̀rẹ̀ dandan kọ́ wọ́n ń ṣe dandan. Owó kọ́lẹ̀ fi ń méèkì létò alálàájì dáradára. Wọ́n lọ kẹ́rù ọ̀sọ́nù, wọ́n lọ kẹ́rù ọ̀mọ́dé dáradára. Ẹ̀ tí wọ́n gbogbo pọ́ọ̀tì wádìí jẹ́ ti ń jalè. Ìní pé Yorùbá, ẹja ronú ara wa. Ẹ jẹ́ ń gbé pè yìí. Ẹnìkan wà lójú òpó sótọ̀ sí wà ń bẹ̀. Ẹ á lè pè direct o, a sì lè pè sórí local call, kankan lè dìra wọn lọ́wọ́ àti lọ́gbà àtinúdá ẹ lórí line. Àwọn tá a bá ń pè lórí WhatsApp, àwọn tá a bá ń pè lórí local call, kò sí ẹ̀ka tí ó dìra wọn lọ́wọ́ nínú méjèèjì. Ok, ẹni tó pè tán náà ni àwọn tá a bá ti pè é, jẹ́ ká fẹ́ lómi láàyè, ẹ jẹ́ ká fẹ́ lómi láàyè. Ẹni àwọn tá a bá jẹ́ Christian nínú church, ẹ jẹ́ ká máa ṣe ìwàásù ìfẹ́.
Láàrin ara wa nílẹ̀ Yorùbá, àwa tá a bá jẹ́ mùsùlùmí nínú mọ́sálásí, ìwàásù ìfẹ́ ẹni ká máa ṣe. Tá a bá di pé a fẹ́ jọ fa ọ̀rọ̀, dialogue ń bẹ. Ibi tá ilé bó lè ṣe rí. Àwa tá a bá dẹ́jẹ́ lẹ́sìn ìbílẹ̀ náà, ẹ jẹ́ ká lo ìfẹ́. Ibi tí ìfẹ́ bá wà láti lè ráyè ṣe. Tí ìlú bá dàrú sáà lórí, o lè rírun kí o lè rí ṣọ́ọ̀ṣì lọ lónìí. Bí gbogbo bẹ́ẹ̀ ṣe ń fa wàhálà lónìí lónìí ní Sokoto, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ò ní lè lọ ṣọ́ọ̀ṣì ńbẹ̀ lónìí. Àti ẹ̀tọ́ pé ìjọba ti ètè gbégbèsè lé lórí gbọ́n kí ìwá sí gbogbo àwọn tó ń bẹ lókè ọ̀yà náà ní ọ̀dà èèyàn ẹ̀ mọ́. Ẹranko ń bẹ nínú wọn, ẹranko sí ẹranko sí nínú nílẹ̀ Yorùbá náà. Àwọn ẹranko tó pé ó yẹ kí wọ́n máa sáyà ẹ̀gẹ́ fún wọn bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, irú wọn kọ́ ni wọ́n pa Timothy Adégòkè. Àwọn ẹranko irú wọn kọ́. Àbẹ́ ẹ̀mọ́yẹ ẹ̀mí tí ń lọ ẹ̀yìn tẹ́ fi ń ṣètùtù, ibi tó ń fì síbì kan, bí ìbọn bá lọ dá níbì kan, aburú ń bẹ níbì kan ni. Ṣùgbọ́n abẹ Ọlọ́run kọ́lọ́run tu ìdílé Deborah lójú. A sì mọ̀ pé a rí ìdájọ́ òdodo gbà lórí rẹ̀, a rí ìdájọ́ òdodo gbà lórí ẹ̀. Torí náà, ẹ jẹ́ ká tá a bá sì wà ẹlẹ́ẹ̀kejì tó wá jẹ́ bẹ́ẹ̀ ni pé àwa tá a bá wá jẹ́ Christian, tá a bá jẹ́ Yorùbá, tá a bá ń bẹ ní òkè Ọya, ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká ṣọ́ra. A ti mọ̀ pé àwọn ẹranko púpọ̀ nínú wọn, ẹranko ni wọ́n tà bá gbé bẹ̀. Ẹ jẹ́ á ṣọ́ra nípa tá a bá sọ, torí tó bó ṣe dùn mí tó bẹ́ẹ̀, mo tún wò pé ah, ọmọbìnrin yìí ti mọ̀ pé ẹranko làwọn ẹni yìí, ó wulẹ̀ ní sọ tó jẹ mọ́ bẹ́ẹ̀. Ìyẹn máa ń pẹ́ yẹn lẹ̀ ni, ó ní jẹun tó sọ mọ́ bẹ́ẹ̀. Ó ti mọ̀ pé ẹranko ni wọ́n, kìí ṣe tuntun fún ọ pé wọ́n ẹranko yẹn ń bẹ lára wọn. Whereas Haúsá nìwọ náà, ọmọ Naija ni ọ́, ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n pé wọ́n ẹranko yẹn ń bẹ lára wọn. Ẹ̀ràdà ẹ ti bá nẹ́bí o, ẹ ti bá nẹ́bí o, wọ́n pa ẹ lọ pa wọ́n jọ́ táwọn Yúróòpù tí wọ́n ti ń ṣe kàtó ànábì tí wọ́n ti gbogbo ẹ lọ pa ẹ ibẹ̀ lẹ́yẹ̀kẹ́ ẹ ti lọ pa wọ́n, àwọn lẹ́yẹ̀kẹ́ ẹ lọ pa. Ẹ kú ìyálẹ̀ ta, ẹ kú ọ̀sán àti wà lọ́sàn-án. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Hello?
Ẹ ti wọlé o.
Okay. Èkó ni mò ń gbé wa, Agége ni mò ń gbé.
Pápákọ̀, ẹ bá wa dá sétò.
Okay, ṣé bàbá olùkọ́ tó ní?
Ẹ bá wa dá sétò, à ń gbọ́ yín o.
Okay. Nǹkan tí mo fẹ́ dá sí ni pé méjì yẹn kò kì í ṣe Haúsá.
Ẹ̀yà wo ni?
Àwọn Náíjà, àwọn náà lédè sọ pé nílẹ̀ Haúsá láti Kàdúná ń bẹ̀rẹ̀, àwọn sábàbàrẹ̀ àwọn Kàjé wà.
Bẹ́ẹ̀ ni.
Tó di eyín.
Gbárí wà, tífí wà.
Oríṣiríṣi èdè ni wọn, àwọn ìyẹn lédè tí wọn lọ́sàn tó di eyín kà. Ibi nínú bí ni ló máa ń dà wọn náà tó tí àti wọn lè tètè dàgbà tó di eyín báyìí. Lédè yẹn kò kì í ṣèdè àwọn lédè tó bá jẹ́ Haúsá gidi, kò ní sí Kìrìsìtẹ́nì nínú wọn.
Christian bẹ́ẹ̀ náà, Haúsá gidi ó wà.
Kò sí, kò sí, kò sí.
Ó wà.
Ẹlọ́bẹ̀rẹ̀ dáadáa.
Ó wà, ó wà. Ìbí àárín òpìtànlẹ̀ ń bá sọ̀rọ̀, ó wà. Kódà Sókótó, àwọn typical indigene tó jẹ́ Fúlàní tó jẹ́ Christian wà. Fúlàní gangan tó jẹ́ Christian bẹ.
Wọ́n máa lédè tiwọn.
Nínú
Wọ́n máa lédè tiwọn.
Aráàbù gan, àwọn Aráàbù Christian tó jẹ́ Aráàbù ń bẹ.
Haúsá ò ní Kírísítẹ́nì nù.
Ó ní ó wà, ó wà, ó wà.
Muslim ní gbogbo wọn.
Irọ́, kìí ṣe gbogbo wọn kọ́ ni Muslim. Irọ́ ni. Ṣèbí báíbù Haúsá gan wà, báíbù tó jẹ́ pé ní Haúsá la fi kọ́.
Báíbù Haúsá wà, owó kí
Kírísítẹ́nì tó jẹ́ Haúsá wà, ẹ mọ̀jà jiyàn. Mo òdodo ọ̀rọ̀ mo ń sọ. Kírísítẹ́nì tó jẹ́ fún ọ̀rọ̀ ẹ̀kọ́ tó ní Fúlàní ọ̀tọ̀ làwùsá. Kírísítẹ́nì tó jẹ́ Fúlàní ń bẹ, Kírísítẹ́nì tó jẹ́ Haúsá ń bẹ.
Okay.
Bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn. So ẹ má jà á rò pé bóyá torí pé aláwọn gangan sẹ́ni kí nìkan bẹ tí ò yáwó èèyàn. Àní mùsùlùmí ẹni tí wọ́n pa ní 99, mùsùlùmí ni tí wọ́n ló bú ànábì, mùsùlùmí lòun, kìí ṣe òun èsè Christian. Ọ̀dà ọmọ Haúsá tẹ́ni wọ́n pa ń Kánò, nǹkan tí gbogbo àgbáyé fi yarí tán lólórin tó bú ànábì, ṣèbí mùsùlùmí ni. Kìí sọ̀rọ̀ yìí pé bóyá torí pé Deborah jẹ́ Christian kọ́ là ń sọ. Àwa ń béèrè fún ìdájọ́ òdodo ni. Èmi ẹsẹ̀ lẹ́yàmẹ̀yà bẹ́lẹ́sìnmẹ̀sìn. Ọ̀rọ̀ pé Deborah jẹ́ Christian kọ́ ìlà ń sọ. Ọ̀rọ̀ pé Deborah ó jẹ́ Christian kọ́ ìlà ń sọ. Ọ̀rọ̀ pé à ń pààyàn torí pé ó bú ànábì, ṣèṣẹ́ yìí nílé ẹjọ́. Tó bá bú ànábì, ẹ fọlọ́pàá mú kí wọ́n gbé lọ ilé ẹjọ́.
Tó fi Nàìjíríà bá sọ lórí ẹ̀ ńlá tẹ̀lé. Ọ̀dà o, ó ti bú ànábì ní Sokoto o, ọ̀dà kò lè lọ iléèwé ní Sokoto mọ́ o. Ọlọ́run kú ṣe ẹni iléèwé ní Niger yín náà, ọmọ Niger ni mọ́ lọ iléèwé rẹ ní Niger, padà sí Niger, lọ kàwé rẹ ní Niger. Kí ló bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Kí ló bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Òfin dẹ̀ ń bẹ, wọ́n dẹ̀ kí ń lọ àmọ́ bú ànábì o, ẹ̀yin mùsùlùmí náà má bú Jésù o, ó tán. Kìí ṣe torí pé bóyá Deborah jẹ́ Kírísítẹ́nì kọ́, mùsùlùmí náà máa sọ tí wọ́n sì sọ bí wọ́n sì ṣe sọ pa náà nu, a sì ti mọ̀ rí ẹ̀wà. Ẹ lọ wo population àwọn tí wọ́n ti ń pa láyé ní nọ́ọ̀tì, mùsùlùmí lọ́pọ̀ jù ní àwọn tí wọ́n pa tí wọ́n náà bú ànábì, mùsùlùmí lọ́pọ̀ jù. Ọ̀tọ̀ ní ti àwọn ìyá tó ń ṣe ìwàásù tẹ́ ń torí ẹ̀ tẹ́ ń lọ lẹ̀ lóko tẹ́ ń pẹni ẹlẹ́ni. Èmi ẹsẹ̀ ẹlẹ́yàmẹ̀yà, mi ẹsẹ̀ ẹlẹ́yàmẹ̀yà, èsì pé torí wá pé Deborah jẹ́ kinní kọ́. Nígbà tí ọ̀rọ̀ tí wọ́n ní wọ́n pa last year, gbogbo Christian kankan ò sọ̀rọ̀ torí wọ́n mọ̀ pé kọ̀ọ̀kan wọn, torí pé mùsùlùmí ni wọ́n. Àwọn mùsùlùmí àtàwa tá à ń sọ̀rọ̀, àwa la sọ̀rọ̀ ńgbà náà pé akíláadé ó bú ànábì sí wá di pé pa ẹlẹ́kọrin orin tó ti kọ́ ó ti bú ànábì. Ìyẹn àní kí ni sèmi torí pé bẹ́ẹ̀ lù yín ni àwọn tí ti ń bú ànábì ní Europe, ẹ lọ pa wọ́n ní Europe, ẹ lọ bẹ̀, ẹ lọ bẹ̀. Ìbánabi bẹ́ẹ̀ nìkan bá bú Jesus Christ ní Europe lónìí, kí ni wọ́n àwọn pásítọ̀ mẹ́rin kí ni ó ń rán mẹ́ta ní kí lọ́kàn pẹ̀lú wípé ń bú Jesus Christ? Ṣé tí bú Jésù wá ní káwọn èèyàn má lọ church ìjọ kejì? Torí náà bó ṣe rí nìyẹn. Ẹjọ́ tó rọta torí pé kéèmí ẹ má jà sí ọ̀rọ̀ gbọ́, ọ̀rọ̀ ẹlẹ́sìn mẹ̀sìn àbẹ́lẹ́yàmẹ̀yà kọ́ nǹkan ní tá à ń sọ. Kì í ṣe pé nítorí pé Deborah jẹ́ Christian ilé mi fi jáde sọ̀rọ̀, torí pé Deborah jẹ́ èèyàn ọmọ Nàìjíríà ni. Ẹ̀mí kan tí ń bẹ lára mi ní ń bẹ lára rẹ̀, ẹ̀mí kan náà tá a jọ ní ìlàjọ ní. Wọ́n pa nípa ọ̀nà àìtọ́, wọ́n pa nípa pàpà tó burú jù bẹ́ẹ̀ tó pé Islam go ní ká pa ẹran bẹ́ẹ̀. Nínú ẹmú ayálùkúrò àwọn tó bá ní ká ẹlẹ́kùn pa yẹn, ẹmú ayálùkúrò àwọn tó bá sọ bẹ́ẹ̀ wá, èmi ẹ má máa dùn ìsà ayálùkúrò àwọn tó bá ní ọyá ẹlẹ́kùn pa yẹn, ẹmú wá pákápá yẹn nípakúpa. Kódà bí èèyàn bá jọ̀daràn, o ò gbọ́dọ̀ fi ara níkú. Ìdí nìkan pọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè lágbàáyé wọ́n ń gbé ìdájọ́ kú òbí pé téèyàn bá ti ṣẹ̀ ẹ̀kún wọn pa ẹ̀yà àfisẹ́wọ̀n gbére ni. Kódà àwọn orílẹ̀-èdè míì ń bẹ tó ṣe pé ẹni tó bá ní wọ́n kú, wọ́n fún ní kíní capsule tí ó lò tó pé yọ́ọ́kà sùn ni tí ó fi kú kò ní mọ̀ pé torí pé àfẹ́ Islam ti kọ́ wa, ànábì ti kọ́ wa ká má fi ara ní dábàá ẹran lásán, ẹran lásán. Mo wo sheikh, mo wo lecture bàbá wa Mudiru Markaz, Sheikh Habib, pé báwa ṣe máa di ẹran ẹrí nígbà táwa níjọba, ìjọba wọn náà la ní tí àwọn mikra wọ́n lè kó màálù méjì sẹ́yìn mikra, bí mikra ṣe kéré tó wọ́n wàá ka, ìjọba sì ń wòran. Ẹ wá nílùú ń dàrú, ẹ ń fi ara ní dábàá, wọ́n wàá fún pa màálù. Láyé ìjọ ń tẹ̀mí mọ̀, ọkọ̀ ńlá bí àwọn bíi náà ẹlẹ́wùn yẹn, kásítà yẹn ni wọ́n fi gbé màálù, yóò sì nàró ni, yóò nàró sínú rẹ̀, tó bá sì pé lórí ẹ̀ lọ́wọ́ yóò jókòó ni wọ́n fi gbé lọ síbi tí wọ́n bá ń gbé lọ. Wọ́n wàá di màálù pa, wọ́n tó fi márúwá kẹ̀kẹ́ nàpẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta wọ́n tó fi ń gbé màálù, ìjọba sì ń wòran. Àwa lórílẹ̀‐èdè wa ìlàjú nígbà pé àwọn tí ń darí wa náà wọn ò lajú. Ká tó wá sọ pé èèyàn àfẹ́ ká fi ara ní ẹranko, ká tó wá sọ pé odidi èèyàn, ká tó wá sọ pé odidi èèyàn. Ẹ̀mí tí ń bẹ lára mi ní ń bẹ lára ẹran, ẹ̀mí tí ń bẹ lára mi ní ń bẹ lára ẹran. Nígbà Ọlọ́run sì fẹ́ fi hàn wá bóun ṣe rí, bí èèyàn ṣe ń bímọ nìyàn kí ṣe ń bímọ lọ́bọ́ ṣe ń bímọ. Bí èèyàn Ọlọ́run kọ́ fẹ́ fi hàn wá bá a ṣe rí, kí ni ìyàtọ̀ láàrin àwa àti ìnàkí? Nígbà Ọlọ́run fẹ́ fi hàn wá bá a ṣe rí, ẹyẹ ayé kò tọ́ odídẹrẹ́ a máa fọhùn tẹ́ẹ̀jọ́ tí ó communicate tó gbọ́n tí ń wí kọ̀tà. Ẹnìkan wà lójú òpó ẹjẹ́ ń gbé pè yìí.
Hello.
Ẹ kú ọ̀sán, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ ṣé o, Akínlóye Ayọ̀bámi ló ń sọ̀rọ̀ látìkù.
Tó ẹ bá wa dá sétò.
Ìyá mò ń wo program yín lọ́wọ́, sọ ni mo fi ní kí n kọ́.
Bẹ́ẹ̀ni.
Kò ní bàjẹ́ fún yín o.
Àmín o.
Lágbára Ọlọ́run, ètò tẹ́ ẹ̀ ń ṣe lágbára Ọlọ́run kò ní díbàjẹ́.
Àmín o.
Mo máa ń gbádùn yín dáadáa. So ẹ jọ̀ọ́, lórí nǹkan tó ṣẹlẹ̀ ti Deborah yẹn sà, ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá ká ṣera wa lọ́kan. Hello?
À ń gbọ́, gbogbo àgbáyé ń gbọ́ yín.
Hello?
À ń gbọ́ yín ketekete o.
Hello, hello.
À ń gbọ́ yín, ẹ máa bọ́rọ̀ yín lọ, à ń gbọ́ yín.
Ẹ jẹ́ káwa Yorùbá, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan, àti Christian àti Muslim, we are all one. Níta fẹ́ ni ìfẹ́. Ìfẹ́ lọ́lọ́run fi dálé ayé, ìfẹ́ ní ká ẹ jẹ́ ká máa fi bára wa lò. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ nísìn, Christian ni mí, àmọ́ àbúrò tó tẹ̀lé mi tó jóbìnrin, Muslim lọ́fẹ́. Ṣé máa wá ti torí ìyẹn kọ́ wípé kì í sọmọ bàbá mi mọ́ ni? Bẹ́ẹ̀ ló dẹ̀ wá káàkiri nínú ìran Yorùbá. Ẹ jẹ́ ká ṣera wa ní ìfẹ́ lọ́lọ́run fi dálé ayé, ló fi dóhun gbogbo. Ibi tí ìfẹ́ bá wà ní làlàáfíà tí máa ń jọba. Àǹdẹ́ tí mo tún fẹ́ kí àwa Yorùbá ká gbìyànjú ni pé ẹ jẹ́ káwa náà ò ní àwọn tó jẹ́ pé olórí ẹlẹ́sìn tó jẹ́ pé wọ́n mọ Ọlọ́run, tí wọ́n dẹ̀ mọ fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. Gbogbo ìbú tí wọ́n máa ń búra wọn lórí social media, ó ti tó gẹ́. Ẹ jẹ́ ká wá àwọn tó jẹ́ pé wọ́n lè bá wọn sọ̀rọ̀, wọ́n yé búra wọn mọ́. Ọ̀rọ̀ Ọlọ́run la fẹ́ máa gbọ́, kì í ṣe ọ̀rọ̀ èébú tí wọ́n máa bára wọn sọ̀rọ̀, máa búra wọn bí ẹni pé kò ṣe nǹkan tó bá lànà Ọlọ́run mu. Ẹ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. Èmi rèé, bí mo ṣe jẹ́ Christian, mo máa ń listen sí àwọn sermon tí àwọn àfa kọ̀ọ̀kan máa ń ṣe.
Wọ́n ṣàlàyé fún abábẹ́ ṣe ń ṣàlùwàlà wọn ò ẹ lè gbọ́ fíkìú kankan jáde lẹ́nu wọn. Ẹ àwọn àfáà tí ń ṣe wáàsí lórí ìtàkùn ayé, ẹ ti rí wọn tí wọ́n mọ̀ mú ìdájọ́ ẹ̀sìn wá. Kì í sì ṣe bí ká máa fẹ́ fi máa àtáàkì ẹnìkan wá ṣàlàyé nípa ẹ̀sìn ni.
Mo gbọ́ tí bàbá wa Akéwùgbà Gold ní àárọ̀ yìí pẹ̀lú nǹkan tí wọ́n sọ, inú mi dẹ̀ ń dùn. Irú àwọn tá a fẹ́
Nígbà tí èsè pé social media kọ́ ló gbà wọ́n jáde.
Ẹ
mọ iye àdúgbò táwọn ti ṣe wáàsí gbogbo ní social media dé, àwọn yẹn kọ́ ló gbà wọ́n jáde, ó ń wáàsí làwọn yẹn tààràtàrà. Àáfàá kan máa ń kéwòn ni wọ́n tààràtàrà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹjọ́ ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o.
Àmín o.
Ìlú Ìbàdàn náà ò ní bàjẹ́ o, lágbára Ọlọ́run.
Àmín. Ẹ ṣé gan.
Ẹ ṣé.
Ẹ ṣé pọ̀. Àwọn ìyá aláṣọ wa ní Gbági, wọn ò lè fi wáàsí Akéwùgbà Gold ṣeré láyé. Wọ́n ń ṣe program lórí BCOS, wọ́n ń ṣe gbogbo wáàsí ìgbà yẹn, torí pé kí ni wọ́n ṣe wáàsí, inú àwọn ìyá yìí ó dùn, torí pé obìnrin bẹ́ẹ̀ yẹn bá fẹ́ kọ́ ọmọ rẹ̀ ó soríire, ó wà lára obìnrin ní làwọn àáfàá míì wọ́n wàá dojúkọ àwọn obìnrin, wáàsí tí ọmọ inú mú wọn dùn. Nígbà tí wọ́n bá ń dùn ni wọ́n lè wá lè bá wọn sọ̀rọ̀ lọ́rọ̀ ọmọ wọlé sí wọn lára. Ànábì lè tẹ lógun jíjà rádaràda, torí pé nìkan jẹ́ kinní kan tó. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, torí àkókò wa ẹ̀ ní bínú ni tí àkókò ẹ̀ mọ̀ páwọ̀ ẹ̀ fẹ́ sọ̀rọ̀ ju àárín wákàtí kan lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ tó kan gbogbo ìlú gbọ̀ngbọ̀ngbọ̀n ni. Torí náà ẹ jẹ́ ká fi ìfẹ́ ṣe, ká sì mójútó àwọn ọmọ wa. Islam nílẹ̀ Yorùbá dọwọ́ wa, Christianity nílẹ̀ Yorùbá dọwọ́ wa, ẹ̀sìn ìbílẹ̀ nílẹ̀ Yorùbá ó dọwọ́ wa. Èyí tí Ọlọ́run bá kọ̀, ẹ̀jẹ̀ á kọ̀. Ká pa èèyàn nípakúpa, ká ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀, kò sí nínú ẹ̀sìn tọlọ́run o. Kódà bẹ́ẹ̀ bá lẹ fẹ́ ṣètùtù kan, àbẹ́ fẹ́ jọba kan, àbẹ́ fẹ́ sọ̀rọ̀ kan tẹ̀ ń pa èèyàn, orí burúkú lẹ̀ ń dán wò, ẹ̀ lè rí gbàlà ń bẹ̀ o. Níta ẹ fi lè rí gbàlà ní pé kẹ́ ẹ ṣe tọ́lọ́run bá fẹ́, má fara ní ọmọlàkejì rẹ. Ntẹ́mi mà ti ń jẹ́ sínú, má fi ara ní ọmọlàkejì rẹ. Ifá tó o bá ń dá tí bá ní wọ́n lọ mú èèyàn wá, wọ́n lọ máa rí ara èèyàn wá, kọ́ mọ̀ pé Ifá kọ́ o, bìlísì ló jókòó tì ọ́, bìlísì ló jókòó tì ọ́. Torí náà ẹ jẹ́ ká ṣọ́ra. Ilẹ̀ Yorùbá dọwọ́, orílẹ̀-èdè dọwọ́ wa. Ìlú yìí ò ní bàjẹ́ o, Nàìjíríà lápapọ̀ ní bàjẹ́. Ọlọ́run bá wa tún ẹ̀dẹ̀ ọ̀nà kọ̀ọ̀kan wá sí. Títí ìgbà tá a tún pàdé, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Lájí Abbas ló ń kí wa yí pé ejò kan ò ní rọ́ọ̀lù rè pé láyè kó dúró. Ire o,